Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ah! Ẹ jẹ́ kí n sùn. Kí ni mo fi update yẹn síta fún? Ẹ ti fẹ́ pa mí. Ìtẹ̀yìn òyìn ò fẹ́ máa gbọ́. Èmi ò ní ṣaláì má máa sọ. Tọ́lọ́run bá fi ẹ̀mí mi lé yín lọ́wọ́ kẹgbàá. Mo ní kí àáfàá, wòlíì àti àjíà kọ́ má join group mi. Ẹ mọ nǹkan tó prompt ẹ̀ tó warrant ọ̀rọ̀ yẹn. Àwọn àáfàá, àwọn wòlíì, àwọn pastors, wọn ò jẹ́ kí n gbádùn, wọn fẹ́ join group. Àti join group kan ló matter, bí kò ṣe pé condemnation tẹ́ ń fún mi, tẹ́ ń fún nǹkan tí mò ń ṣe, tẹ́ dẹ̀ ń gbẹ̀yìn wá. Ó mì pé ẹ̀yin náà mọ̀ wípé ẹdìyẹ bà lókùn, ara ò rókùn, ara ò rẹ́dìyẹ. Ẹ̀yin náà mọ̀ wípé òjòjò ń ṣògùn yín, ara ògùn yín ò le. Kí lẹ̀ ń pretend fún? Mo fẹ́ dá coded lẹ̀. Group tí mo dálẹ̀, majority àwọn tó wà ń bẹ̀, coded náà fẹ́. Àwọn èèyàn tún wá ń bá mi pé àwọn ò fẹ́ group yẹn, pé àwọn fẹ́ coded, because ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú marriage, àtọkùnrin àtobìnrin, tí wọn ò wà happy. Èèyàn dẹ̀ ní tìtorí wípé wọn ò wà happy kó kú, tí wọn ò dẹ̀ ready láti fi marriage wọn lẹ̀. Etí mi ti kún. Bóyá ọkùnrin mi ti put in the best nínú marriage ẹ̀, bóyá ọkùnrin mi ti rí wípé obìnrin tóun bá filẹ̀ pẹ̀lú àwọn ọmọ kò tí ì lè look after rẹ̀ débi pé ó máa look after rẹ̀ àtàwọn ọmọ. Hello.
Ẹ wà lórí program, ẹ má bínú, orúkọ ẹ ní ká pè ní, ó dàbọ̀ mọ́, ẹ má bínú.
All right, okay. Náà pè wọ́n padà. Ṣe rí coded, obìnrin ló pè yẹn o. A ti wò pé wàhálà táwọn ń ṣe, àwọn ò lè fi ọmọ lẹ̀ fún obìnrin yìí, pé káwọn wá another means of getting happy. So nítorí pé èèyàn ti marry, tí ìyàwó bá fi páńpá gba lórí tí ò happy. Èmi ò ní sọ̀rọ̀ obìnrin torí ọ̀dẹ̀ ni yín, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà yín. Ìtẹ́ ẹ̀fẹ́ gbọ́ ni pé kí n sọ pé wọ́n ń ṣe coded, but mo ń sọ fún yín pé àwọn ló ń ṣe jù, but èmi ò ní sọ fún yín. But mo fẹ́ sọ fún yín wípé ẹ̀ẹ̀tàn àti àgàbàgebè tẹ́ ẹ fi balẹ̀ ayé jẹ́, òun náà ló fi jẹ́ kí àwọn obìnrin máa ṣìgbé, ló jẹ́ kí àwọn ọkùnrin máa ṣẹ̀ṣẹ̀ gbé. Lady kan sọ fún mi, ó ti ń sọ fún mi pé òun fẹ́ ṣe coded kíní kan. Mo wá pè, mo lọ́mọ ọdún mélòó ni? Ó ní 32. Mo ní kí ló dé tó fẹ́ ṣe coded? Ó ní, "Àǹtí Yínká," ó ní, ìyá ọkọ mi ti níyàwó, ó ní ọkọ òun ti ní àwọn ìyàwó kóun tó fẹ́ ọkọ òun. Ó ní màmá òun ló tì òun sí tóun fi fẹ́ máa yẹn. Ó ní bóun ṣe jẹ́yàn kékeré nínú wọn, ó lóun máa ń gbé òun travel, ó ló ń look after òun. Ó nífẹ̀ẹ́ kọ̀tẹ́ ṣàṣàdédé ló travel tó lọ, ńgbà tó dẹ̀ máa fi dé, okó ẹ̀ ò ṣiṣẹ́ mọ́. Ó ní gbogbo ibi táwọn dẹ̀ lọ, ó ní wọ́n sọ wípé ibi tó lọ, ọ̀dọ̀ ẹni tó lọ bá ló fi kinní yẹn sí lára pé okó ẹ̀ gbọ́dọ̀ ṣe. Ó láǹtí Yínká ṣòun máa para òun ni, òun dẹ̀ ti bí mi ní ṣe iye ọmọ tóun ti bí fún. Ó nítorí ẹ̀ òun ò ní choice, ara òun ṣòkúta, òun ò dẹ̀ lè filẹ̀ torí ńgbà tó fẹ́ òun ó look after òun. Now, ṣé kó pa òbu ẹ̀ mọ́ títí Jésù máa fi dé? Torí ẹ̀yin wèrè, ẹ̀yin tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ náà, ẹ̀yin tẹ́ ń criticize mi lẹ́ ń jáwó ẹ̀gbẹ̀gbẹ́, lẹ́ ń dókòǹtà. Ẹ̀ kàn lè déwájú mi nítorí ẹ ti bà mí jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin tẹ́ ń criticize dé ẹ ń ṣe kéde ìfọ́bìnrin, ọ̀pọ̀lọpọ̀ yín wọn ò lè mú yín déta kọ́ ní kẹ́ ẹ búra pé ṣọkọ yín ló do yín títí. Ẹ ní lè bu ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń dókòǹtà, ẹ kàn ń ṣorí burúkú ni, irọ́ lẹ̀ ń bá ká. Nítorí ẹ̀ náà ni ẹ̀yin tẹ́ ń condemn mi. Ìkan wá bá mi, ó ní òun fẹ́ kinní kan, òun pastor. Mo ní kó lọ sí Redeemed tàbí kó lọ sí Christ Apostolic Church. Ṣé kò sí church níbẹ̀? Kí lẹ wá ń bá Yínká TNT fún? The same Yínká TNT tẹ́ ń condemn, kí lẹ wá ń bá fóbìnrin fún? Mi ò ní dárúkọ yín because èmi ò ní ṣe bẹ́ẹ̀, àgbàlagbà lèmi. But èmi ò ní problem pé ẹ̀ ń wá ń bá mi, but ẹ̀yin lẹ ń condemn mi. Ẹ̀ dẹ̀ lọ mọ́ṣáláṣí kẹ́ lọ múyàwó, ẹ lọ sí Redeem kẹ́ lọ múyàwó, kẹ́ lọ mọ́kọ. Kí lẹ̀ ń wá? Orí ọ̀dọ̀ mi lẹ fẹ́ kú sí. Ẹ ti ń pè mí láti 6 a.m. Àwọn tí ò condemn mi fa, ẹ̀yin lẹ ń condemn mi. Kí lẹ wá ń wá lọ́dọ̀ mi gan? Kí lẹ ń wá? Mo ń bọ̀, máa play ohun ẹnìkan fún yín sìn. Lára àwọn tó bá yín bẹ̀bẹ̀ tó Ọlọ́run máa jẹ́ kó dáa fún ẹni tó sọ̀rọ̀ yìí. Máa play ohun ẹ̀ fún yín sìn. Ẹ̀yin lẹ máa condemn mi, ẹ̀ẹ́dẹ̀gbẹ́ jẹ́ kẹ́ má wá sọ́dọ̀ mi. Ayé yín ò dùn nínú marriage, inú yín ò dùn. Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tí mò ń ṣe, ẹ mọ̀ pé ó mú yín yín dùn, ẹ mọ̀ pé mò ń save life yín.
Ẹ̀yin lẹ́dẹ̀ máa condemn ẹ ní ṣoríire. Ẹ lọ, ẹ má wá sọ́dọ̀ mi. Mo mí ní ẹ pé àáfà, pásítọ̀ àti alájà, ẹ má wá sọ́dọ̀ mi. Ẹ lọ awo ẹ̀gbẹ̀gbẹ́ tẹ́ ẹ bá kí ń jawo ẹ̀gbẹ̀gbẹ́ tẹ́lẹ̀, kí lẹ wá sọ́dọ̀ mi fún coded fún? Kí lẹ wá sọ́dọ̀ mi fún? Mi ò ní problem pé ẹ wá sọ́dọ̀ mi, but ẹ yé bà mí jẹ́, ẹ yé condemn mi. Kẹ́dẹ̀ mọ̀ pé kíní yìí ó wù yín, ẹ ṣe. Kí lẹ ń condemn mi fún? Kí lẹ ń condemn mi fún? Ẹ àwọn èèyàn wà nù marriage, ayé wọn ti bàjẹ́, ìmíì ti di òkú lọ́sàn gangan. Ó wá lóun wá amúgbẹ́lẹ́gbẹ́ tó máa make wọn happy. Ẹ̀yin wèrè ká ní ẹ ń da marriage rú ni. Ẹ̀yin tẹ́ ti da marriage yín rú tẹ́lẹ̀, ẹni tó máa kú lọ́sàn gangan lẹ̀ ń wá. Ẹ̀yin táyé ẹ̀ máa bàjẹ́, tó máa polúkúmuṣu in the name of marriage lẹ̀ ń wá. Ẹ̀yin ẹ̀ ń da marriage tẹ́ ti dàrú, marriage tẹ́ ti fìwà dàrú, marriage tí kò sí marriage tẹ́lẹ̀. Ẹ fẹ́ káwọn èèyàn kú kọ́ má nánà àbáyọ. Ẹni tí ò lè, tí ò níbi tó lè lọ yàtọ̀ sí pé kó ṣáà wá àdùnnú kan, kí bàbá ń bàbá kú sínú ilé, kó má rẹni tó ń fọwọ́ gbé lẹ́pọ̀njọ́, tó ń fọwọ́ ra lórí. Kẹ́ni ẹlẹ́nu kí sínú marriage kí òògùn ẹ̀ ṣá. Ẹ ti ya wèrè. Ẹ máa ṣe ṣóò táyà àfi tẹ́ bá pa mí. Ẹ máa bú mi táyà àfi tẹ́ bá pa mí, torí mi ní jáwọ́. Kò dẹ̀ sí nǹkan tẹ́ fi mi ṣe lálálálá, torí wèrè lọ́pọ̀lọpọ̀ yẹn. Ẹ̀ ń dókòǹta, ẹ̀ ń dókòǹta. Ń bọ̀.
Ah, ẹ káàárọ̀, ṣe dáadáa ni, Ọlọ́run ṣàánú. Òótọ́ lẹ sọ, kò easy for everybody.
Ṣé gbọ́?
Wọn kálukú kan pretend ni.
Ẹ ń pretend ni.
Àmọ́ nǹkan tí mo rò sọ pé group yín wà classic gan, kì í ṣe anybody, kì í ṣe ordinary person ló lè wọ̀.
Àwọn wèrè.
Tí ẹ bá jọ pé ẹni tó bá ti
Á dá fún ìmáàmù yìí, àfáà yìí kò ní bàjẹ́ fún.
Òun fẹ́ ẹnìkan wá ní wọnú group kó tó máa coach Bible àbí kí ni máa wọ́n ti máa kẹ́ta àwọn lọ ní ṣe.
Gba quote Bible.
Gẹ́gẹ́ bí kéèyàn bá
Ẹ má quote Bible fún mi o. Ẹ lọ gba orin Solomon. Gbogbo ẹ̀yin pásítọ̀, gbogbo ẹ̀yin wòlíì, gbogbo ẹ̀yin imam àtẹ̀yin àfà, ẹ lọ sí mọ́ṣáláṣí kẹ́ lọ mọ́bìnrin. Ẹ má wá sọ́dọ̀ mi.
Kẹ́ wá cut gbogbo àwọn alájà àbí àwọn.
Yẹ mo cut wọn off.
Tí ẹ bá cut àwọn alájà, báwọn làwọn Alájì náà ṣe rí?
Ṣe gbọ́ báwo làwọn Alájì náà yóò ṣe rí?
Táwọn Alájì náà, alájà náà sì ní interest. Báwo tiẹ̀ lágbára láti wọlé, ṣùgbọ́n ẹ fà wọn tí wọ́n ní agbára yẹn, ẹ jẹ́ kí wọ́n wọlé. Tí wọ́n bá ti ń kó tìkì náà ṣe àwọn block ní ṣe bẹ́yìn ni, you know how to do now.
Ṣe gbọ́?
Ẹ má.
Àwọn kan wá bá mi lóbìnrin, wọn ní coded làwọn fẹ́, kí má jẹ́ ká yí àwọn bàjẹ́, àwọn ti fẹ́ kú. Ẹ ti ya wèrè. Mo wọ́n ní wọn ní duty of care, mi lè jẹ́ kí wọ́n kú. Kẹ́ kó sì dànù, ẹ kó sì dànù. Ẹ máa ṣe bẹ́ẹ̀ ni pé yín lẹ ní life èèyàn, ẹ máa ṣe bẹ́ẹ̀ ni pé yín lẹ bíyàn, ẹ máa ṣe bẹ́ẹ̀ ni pé yín lẹ gbọ́n jù. Wàrà ṣẹ̀dẹ̀ ń dókòǹta. Ìmí inú yín ti fọkọ mẹ́ta mẹ́rin kó tó dún jókòó yìí tó jókòó gan, ara ìdí ti ń ta. Èmi ò bímọ fọkùnrin méjì. Kẹ kó sì dànù. Ìmí ti bí káàkiri. Àwọn kan wà tó wà responsible tó bí káàkiri, tó pé bóyá ọkọ wọn kú, orí ló wọn ò bá. Èyí tí ọkọ ẹ̀ òkú ń kọ́, tó ń tó kó òròkò dọ́kọ lóko òrókòkò. Ẹ̀yin wèrè, ẹ̀yin lẹ́yìn fẹ́ sọ, ẹ̀yin tí story ọ̀pọ̀lọpọ̀ yín dirty, táwọn lè ká tó ń rùn. Hello, story yín rùn.
Hello, ma.
Ẹ̀yin ọlọ́kọ mẹ́ta mẹ́rin. Hello, mo ń gbádùn yín jàre.
Yeah.
Ẹ̀yin á máa sọ̀rọ̀, ẹ̀ ń kéde, ń ká wọn kan ní, ẹ̀ ń ká wọn lọ́kọ. Máa treat ọkọ ẹ kó wá bá mi kó lórí ń ta òun, kó rò pé mi ò ní fi sínú coded. Ṣé mo fokùn fún Ọlọ́run ni? Kí lẹ wá ń bá mi fún? Ṣe bẹ́ẹ̀ ni mi ò dáa? Kí lẹ wá ń bá mi fún, pastors, àfà àti alájà? Kí lẹ wá ń bá mi fún? Abẹ wá spy ni. Kí lẹ wá ń bá mi fún? Kí lẹ ń bẹ̀bẹ̀ fún? Ẹ lọ sí church now. Ìbí Redeem wà bẹ, lọ sí Christ Apostolic Church. Hello.
Ẹ kúṣẹ́, àǹtí Yínká.
Ẹ ṣé, ẹ ṣé jàre.
Ẹ kúṣẹ́ mà. Yes ma, my godmother.
Ẹ ṣé.
Mo ní mo fẹ́ join WhatsApp group yín yẹn, mi mo bí mo ṣe lè join.
Irọ́, ọmọ ò ṣe Naija. Tó bá fẹ́ join, ẹ lọ wo requirement ẹ̀kẹ́ tó join.
Okay.
Àwọn responsible men, they are going through hell in the so-called marriage, going through hell nínú marriage wọn, tó dẹ̀ wà ní Naija, tí wọ́n ready, tó jẹ́ pé ìmíì tí mo ti connect láti bí ijọ́ 3, inú ẹ̀ ti ń dùn, inú ẹ̀ ń dùn, inú ẹ̀ dùn yàtọ̀. Káwọn èèyàn, ẹ fẹ́ káwọn èèyàn máa kú in the name wípé kó ba lè satisfy ẹ̀yin selfish idiots.
in the society. Kọ́ lè kẹ́ lè pè wọ́n léèyàn tó dáa, kẹ́ lè ní wọ́n good, kẹ́ lè ní wọ́n wà responsible, even when they are dying silent. Ọ̀pọ̀lọpọ̀ ní depression ti bà yí ẹlòmíì jẹ́. Ẹlòmíì máa wọ gèlè ọ̀tọ̀, bùbá ọ̀tọ̀, ìró ọ̀tọ̀. Ayé ẹlòmíì ti bàjẹ́ nítorí nǹkan tẹ́ máa sọ. Who cares about whatever you wanna say?
Hello, ma.
Hello.
Yeah, ẹ rọ ma, ẹ kú iṣẹ́ ma.
Mo ń gbọ́ yín jàre.
Ẹ jọ̀ọ́, Lukman lórúkọ mi, I'm calling from Nigeria. So mo ní àkáǹtì la máa sanwó sí lórí Nigeria, Kwara.
Ẹ wo. Ẹ ní sùúrù o. Ẹ ní sùúrù. Ẹ̀mí tí béèrè owó lọ́wọ́ yín. Ẹ kọ́kọ́ lọ wo requirement, kẹ́ wo bóyá ẹ ní requirement náà kẹ́ tó sanwó.
I have everything. I have everything.
Ẹ mo wà live. Ẹ jẹ́ kí n ṣe tán. Ṣé ẹ ní visa lórí passport yín? Torí ó ṣeé ṣe kẹ́ róbìnrin ní abroad tẹ́ kàn máa ṣeré wá.
Ah, mi ní visa lórí passport mi, but mo ní requirement.
Ṣé ẹ lè gba visa? Ṣé ẹ̀yin lè gba visa? Ṣé ẹ ti lọ sẹ́, ẹ ti travel out rí?
Mi ò travel out, I'm security personnel, I'm working with Nigeria Security and Civil Defence.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ later. Àìmọye àwọn èèyàn láàárọ̀. Mò ń bọ̀, máa pèèyàn kan fún yín sìn. Àwọn èèyàn ti kú, tí wọ́n ń kú sínú ilé nítorí ẹnu ẹ̀yin ras ẹ ẹ ń kẹ́ wọn ni. Ẹ lọ, ẹ bá mọ́kù sí mi lọ́rùn kẹ́ pa mí nà. Ẹ lè pa mí ni, ẹ ti ṣì èrè. Ẹ lè pa mí. Ẹ rò pé gbogbo àwọn tẹ́ ń pariwo mi, tó bá mú mi síta, tó mú yín síta, wọ́n máa pa yín kó tó pa mí. Àwọn èèyàn love mi bàjẹ́, wọ́n love mi dákú dákú ni mo ń sọ fún yín. Yín wèrè, ẹ̀yin pretender òṣì. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń jáwọ́ ẹ̀gbẹ̀gbẹ́, lẹ̀ ń dókòǹtà. Ẹ wá máa pretend òṣì bẹ́ẹ̀ ni pé ẹ̀yin holy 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 lẹ́ẹ̀fọ́ kankan, lẹ́ẹ̀fọ́kọ mẹ́ta. Ibi ò lọ́kọ mẹ́ta mẹ́rin, ọkọ ẹyọkan ni mo ní o. Mi ò sọ àwọn tó deserve ẹ̀, tó ń ṣiṣẹ́, bóyá tọmọ kú, tí ọkọ kú mọ́ wọn lórí, bóyá tí nǹkan kan ṣẹlẹ̀ o. Àwọn working class lady tó dúró, mi sọ àwọn yẹn o. Ẹ̀yin kan tẹ́ ẹ̀ tiẹ̀, tẹ́ ẹ̀ tiẹ̀ mọ̀ yín láwùjọ, tẹ́ ẹ̀ tiẹ̀ ní any pedigree, tẹ́ ẹ̀ ní nǹkan kan. Hello.
Hello, ma.
Ẹ jọ̀ọ́ brother, ẹ má bínú o, ẹ wà live, ẹ má dárúkọ yín. Látijọ́ tí ẹ ti ríyàn lórí platform mi, báwo lẹ ṣe ń feel yàtọ̀? If ẹ má tiẹ̀ jẹ́ sọ bẹ́yìn ṣe ń feel, báwo lẹ ṣe feel pé ọmọbìnrin yẹn ń feel yàtọ̀?
Okay. She's already into it o.
Kíkẹ́ ẹ̀bẹ̀ wo lèmi pè yín láàárọ̀ yìí tí mo bẹ̀ yín?
So happy, ó wà okay. Bẹ́ẹ̀ni,
Ẹ̀bẹ̀ wo ni mo bẹ̀ yín láàárọ̀ yìí?
pé I must not disappoint her.
Níbo lẹ̀yin wà?
Nàìjíríà lèmi wà.
Níbo lòun wà?
US, Houston, Texas.
Visa how many years ló wà lórí pálí yín?
Okay, ṣé mi? Okay, 10 years.
Ìgbà wo lẹ ń bọ̀ ní Ìgbà wo lẹ ń bọ̀ ní UK?
Fún UK. Next month, June 24.
Okay.
Mo ti ní
Ẹ má tiẹ̀ ẹ ní láti dárúkọ date. Mò ń bọ̀. Ẹ jẹ́ ń pe ẹni tí mo fún. Lady yẹn tún dash mi ní ₦150,000 ló fún mi láàárọ̀ yìí, tó dash mi, tó ní kíkọ̀ tí ẹ fi gbéra mi jáde, pé àǹtí Yinka, ẹ kò fi jẹ breakfast, ₦150,000. Mi ní sọ o, màá kọ̀ bí ni o. Ń bọ̀. Àwọn èèyàn ń kú lọ, àwọn èèyàn ń kú lọ. Ẹ̀kan ẹ̀yin kan jókòó síbì kan, ń balẹ̀ ayé jẹ́ ni, ó ń ja kiri kan jẹ́ ni, torí pé àwọn tó ń balẹ̀ ayé jẹ́ yẹn fún yẹn, baby ni wọ́n, ọ̀dẹ̀ ni wọ́n. Àwọn yẹn, wọn kì í wọn nímọ̀ téèyàn bá ń balẹ̀ ayé jẹ́. Ẹ̀yin lẹ́sẹ̀ máa sọ fún wọn pé wọ́n ń balẹ̀ ayé jẹ́. Ẹ̀yin tí mo sọ yẹn, ẹ pọ̀ síwájú rajà, ẹ má wá sọ́dọ̀ mi o, torí èmi ń balẹ̀ ayé jẹ́, ọmọ èṣù lèmi. Ẹ lè wá múyàn lórí platform ọmọ èṣù kẹ́ fi mí sílẹ̀. Platform coded tí mo ṣẹ̀ dálẹ̀, àwọn wo tó bá tiẹ̀ kọ́kọ́ fẹ́ join platform yẹn lọ kọ́kọ́ lọ. Anyway, mo ti sọ fáwọn èèyàn nǹkan tó máa kọ́kọ́ get. Ẹ lè rí nǹkan kan. Hello sister. Hello. Hello. Sister, èló lẹ dash mi, èló lẹ dash mi láàárọ̀ yìí tẹ́ ní kí n fi jẹ breakfast? Èló ní náírà?
150,000.
Àtìgbà tẹ́ ti meet èèyàn lọ́dún ni, báwo lẹ ṣe ń feel? Ẹ má dárúkọ yín o.
Báwo lẹ ṣe ń feel? Ẹ ní láti rẹ́rìn-ín.
Mo okay, ó pa mí lẹ́rìn-ín, mo feel mo wà okay.
Kí ló wá mú yín dash mi lówó láàárọ̀ yìí? Kí ló mú yín fún mi ní ₦150,000 láàárọ̀ yìí?
Mo fi pé worth ẹ̀ náà, gbogbo nǹkan tẹ́ ṣe, then the dating group, ó worth ẹ̀, then gbogbo effort yín, wàhálà pé everything, ẹ mọ̀, ó worth ẹ̀. Ìgbà ẹni tó bá tí wọ́n bá ṣiṣẹ́ dáadáa, ó yẹ kí wọ́n.
Ìjẹ́ wá wà happy pẹ̀lú onítọ̀hún àbẹ́ wà happy?
Yeah, I'm happy o. I'm happy.
Ẹ ṣé, ẹ ṣé o.
Yes, ma.
₦150,000 ó ní tó fún mi láàárọ̀ yìí, tó ṣe ó send ẹ̀ account mi. Ó ní, "Àǹtí Yinka, ẹ kò fi ṣe anything tó wù yín." Ó ní, I'm very happy. Ọlọ́run ló mọ̀gbà tí mo ti feel báyìí. Wọn ò tí ì ríra pé wọ́n tiẹ̀ sì jọ ń sọ̀rọ̀ lásán. A lot of people ló ti kú, ló ti die of depression just to get somebody to talk to. Kò ṣe gbogbo ẹ̀ náà ní dídó dídó, ẹ̀yin wèrè. A lot ló ti kú. Àwọn ọkùnrin míì ti ya wèrè sínú ilé, àwọn obìnrin míì ti dìdàkudà nítorí nǹkan tí society máa. Èmi platform Coded yẹn máa ràn ẹ̀ pa. Wo, ẹ lọ bèrè àwọn tó wà nínú platform tí o the other platform yẹn, lọ bèrè. Ṣe tún wá rí security Coded, ó máa wo àwọn tó wà ń bẹ̀ gan-an, á máa rò ẹ tí ẹ ní rí gá. Máa ràn ẹ̀ pa pa, máa protect ẹ̀ pa, torí mo mọ̀ pé wèrè lèmi inú yín. Ẹ ní kí èèyàn má kú, ẹ ní káyé ẹ má bàjẹ́. Ẹ wà níta, ẹ máa sọ nǹkan ọ̀tọ̀, nǹkan ọ̀tọ̀ lẹ máa ṣe nínú ilé. Àwọn tẹ ara àwọn tó wá bá mi, mo mọ̀ pé wọ́n ti condemn mi níta, wọ́n ti bú mi pé ó ń ba ayé jẹ́. Ẹ dẹ̀ wá ń bá mi, ẹ ń bẹ̀ mí lẹ́yìn kí má jẹ́ káyé yín bàjẹ́. Ayé yín máa bàjẹ́ ni o, torí ẹ máa padà lọ sí Redeemed àbí kẹ́ padà. Ẹ ló olólùfẹ́, ń bọ̀ lẹ́wà. Ẹ mo gbọ́, mo rò pé máa pè mí kẹ́ tó lọ ní ṣe bẹ́ẹ̀ mi ni mo jí yín. Hello, òun náà ni mò ń ṣe lọ́wọ́. Kò sí wàhálà, mo kò sẹ́ tó gbówó yìí. All right then, yeah. Ẹ mo rí pé gbé lẹ́ẹ̀mejì, wọ́n ń ṣe service. Ẹ gbàdúrà, ẹ fọ̀rọ̀ wá sàdúrà pé kọ́lọ̀ yí wa padà. Tí ẹ̀kọ́ tí mo sọ òye yín, morning service tèmi leléyìí, humanity ni morning service tèmi. Mo mọ èèyàn tí mo ti fi ẹ̀rín sí ojú ẹ̀ lénìí. Mo mọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí mo ti fún ní hope. Èèyàn kan ni mo ló dash mi lówó. Owó tí mo ti gbà lénìí náírà, ó ti over 600,000. I am telling you, because àwọn èèyàn wà happy pẹ̀lú mi. And then tó bá máa join Coded Nàìjíríà, jẹ́ tó jẹun kánú, tó ní visa, tó lè travel, tó lè lọ bá ẹni tó ń bá sọ̀rọ̀, tó lè lọ bára wọn. So èmi ò fẹ́ gbogbo ẹ̀yin pastor, ẹ lọ sí Redeemed àbí kẹ́ lọ sí Christ Apostolic Church Faith àbí kẹ́ lọ sí Salvation Army. Gbogbo ẹ̀yin imam, ẹ lọ sí Ahmadiyya àbí Islamiyah. Ẹ má wá sọ́dọ̀ mi, with due respect, nítorí ẹ ti condemn mi tẹ́lẹ̀. Gbogbo ẹ̀yin ajá àborí, ẹ kúrò lọ́dọ̀ mi, ẹ má lọ wá sọ́dọ̀, ẹ lọ sí WhatsApp ní 30,000. Hello.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán, má wá sọ́dọ̀ mi. Mo ń gbádùn yín jàre, bàbá.
Ẹ káàsán, ṣé ẹ wà pa?
Mo wà jàre, mo wà lórí show ní, kí lẹ fẹ́?
Ẹ wà lórí show, sorry, after the show, I'm calling.
Àwọn èèyàn ti ń pè mí láti seven, bíi pé mo ṣe ní Coded yẹn báyìí, bẹ́ẹ̀ ni pé mo tú wọn sílẹ̀ nínú ìdè ni. A ní kéèyàn tiẹ̀ ríyàn tó máa bá sọ̀rọ̀. Àwọn táyé wọn ti bàjẹ́ mọ́lé, torí wọ́n ti fọ́ mọ́lé. Ok, lady kan jí pè mí láàárọ̀ ìsìn, kí ló ṣe? Ó rí èèyàn kan tó lóun fẹ́ fẹ́. Wọ́n ti mú ọjọ́ wedding. Mo ń bọ̀. Wọ́n ti mú ọjọ́ wedding ní registry nílùú yìí. Bọ̀bọ́ yẹn dẹ̀ lọ sí Nàìjíríà, ó dẹ̀ lọ fẹ́ ọmọ kékeré. Lady yẹn ti fẹ́ ya wèrè sílé. Ó lóun ò tiẹ̀ fẹ́ relationship, òun fẹ́ kó dẹ̀ kí ṣáàjọ kí má jẹ́ kóun kúkú òjijì. Ó ti fẹ́ ya wèrè. Ó ní bọ̀bọ́ yẹn gba £11,000 lọ́wọ́, ó lóun máa bá òun mú dọ́tà òun wá. Ó gbá òun. Ìjọ tó máa kọ́kọ́ bá òun sùn kò ju rape òun, ó pé òun fẹ́ press charges against ẹ̀. Kí ni kóun ṣe? Mo ṣáà ń bẹ̀ ni. Ó ní kí má jẹ́ kó rí òun yí. Àwọn èèyàn wà bẹ́ẹ̀. Ẹ wá ní ẹ̀yin gba Jésù.
Àti gba Muhammed sallallahu alaihi wasallam. Ẹ kọrí sọ́nà mọ́ṣáláṣí àbọ̀rọ̀ ọ̀nà church àbí ẹ̀yin boríborí, ẹ má wá sọ́dọ̀ mi. Ṣe mọ̀ pé irú èmi ń sìn group àwọn ọmọ èṣù lélẹ́yìí, àfi tẹ́ bá fẹ́ wọ iná jáànábà, tẹ́ ẹ bá fẹ́ kọ́ sọ pé iná ní láì wà ní iná rírọ̀ jíù fún yín, tẹ́ ẹ bá kú ní kẹwàá, ẹ má wá sọ́dọ̀ mi, ẹ Fèmí sílẹ̀ pẹ̀lú Ọlọ́run mi. Wọ́n ní tó bá di ọjọ́ ìdájọ́, tí ìdájọ́ kan bá wà, a ó yọ èpò nínú àlìkámà. Ẹ jẹ́ ká máa wo ẹni tó máa jẹ́ èpò nínú èmi àti yín, ká dẹ̀ wo ẹni tó máa jẹ́ àlìkámà nínú èmi àti yín. Ẹ̀yin kọ́ lè máa ṣèdájọ́ mi, sómi ìfẹ́ yín ní sàkání mi. Tí n bá yan sàká, mo yàn fọ́lọ́run ni, kì í ṣe nítorí pé mo mi, I don't want to be your friend. Kì í ṣọ̀rẹ́ yín, torí èyí tó ṣépè fún mi ṣépè fún mi nínú yín, èyí tó gbé mi ṣépè gbé mi ré gbé mi ré nu yín. Mi ò fẹ́ jọ̀rẹ́ yín. Èyí tó fẹnu ẹ̀wà rọ́ọ̀fù fẹnu ẹ̀wà rọ́ọ̀fù nu yín tí ò tiẹ̀ tó ìbàtà ẹsẹ̀ mi. Mi ò fẹ́ jọ̀rẹ́ yín. Leave me alone. Ẹ má wá sí sàkání mi o, ẹ má wá sí sàkání mi. Mo dẹ̀ mọ nǹkan tí mò ń sọ. Ẹ yìn mí nù, ẹ lọ bá àwọn tó ń lọ sínú paradíṣe. Èmi ò fẹ́ lọ paradíṣe, tó ló dà yín pé paradíṣe yín ẹ máa wà boring. Ẹ fi mí lẹ̀ jẹ́ lọ́nu náà. Hello, mo ń gbádùn yín.
Hello, Aunty Yinka. Ẹ káàárọ̀, àárọ̀ làwọn àbúta wáyé.
Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ jàre.
Yes. Mo fẹ́ dàpọ̀ mọ́ coded ni o.
Ah, mo wà lórí show, ṣe ń gbọ́? Kí ló dé fẹ́ ṣe coded? Ṣé inú yín ò dùn lé ni?
Inú mi ò dùn lọ títí jàre.
Kí ló dé?
But ẹ jẹ́ ká sọ̀rọ̀ tẹ́ bá ti parí ètò, tó bá ti parí ètò.
Kí ló dé tínú yín ò dùn? Ṣé wọ́n fún yín pra ẹ ṣe wá kúrò marriage yẹn?
No, àìrọ̀, mi fẹ́ fi àwọn ọmọ mi lẹ̀.
Ṣe ń gbọ́? Ọmọ ló keep ọ̀pọ̀lọpọ̀ obìnrin, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin sínú marriage. Ọmọ.
Mi fi àwọn ọmọ mi lẹ̀.
Ọmọ ló keep wọn sínú marriage. Ọmọ, nǹkan tẹ́ máa gbọ́ nìyẹn. Mi fẹ́ fáwọn ọmọ mi lẹ̀ bọ́, inú mi ò dùn, so kọ́ má ní coded, kọ́ má dóbò ń ta. Ẹ ti ya wèrè.
So, àfáà lèmi o. But ẹ má jẹ́ ká máa sọ yẹn lórí ètò.
Ah, kí lẹ Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, mi ìfẹ́ àáfà lọ́dọ̀ mi. Ẹ lọ sí Islamiyà. Ṣé ti wà lára àwọn àáfà tó ti bú mi?
No, irọ́, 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 irọ́.
Mi ìfẹ́ àáfà lọ́dọ̀ mi. Ẹ lọ sí Islamiyà.
Tẹ́ bá wo WhatsApp yẹn, máa rí pé mi àti ti jọ ń sọ̀rọ̀ tipẹ́ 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 tipẹ́. Yeah, àti jọ ń sọ̀rọ̀ tipẹ́ tipẹ́.
Ẹ kí làáfà ń ṣe lọ́dọ̀ mi, lọ́dọ̀ Yínká? Ẹ fẹ́, ṣé ẹ fẹ́ lọ sínú iná rere ni? Ẹ fẹ́ lọ sí iná àlìjá jàǹdà?
Ẹ wo, ẹ fi gbogbo yẹn lẹ̀ jàre, ẹ fi gbogbo yẹn lẹ̀. Ẹ fi gbogbo yẹn lẹ̀.
Kí làáfà ń ṣe lọ́dọ̀ mi? Ah.
Ṣé ẹ mọ̀ pé àwọn àfáà ló ṣe ìṣìnà jù ni?
Irọ́ o, èmi ò mọ. Ẹ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin àáfà. Èmi ò ṣe fáwọn pẹ̀lú àwọn àáfà o. Mò ń sọ sí, ẹ ti bá wọn bú mi, àfi àáfà tí ò bá bú mi.
No, irọ́, láyé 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 mi ìbú yín.
Mo ní àwọn àáfà alálùbáríkà kan tó máa ń sọ lábẹ́lé pé màámi, ẹ má dá wọn lóhùn, tó máa encourage mi, irú máa yẹn sìn bá àáfà tó bá ti bú mi tó wá padà wá bá mi, Ọlọ́run máa là ọmọ, Ọlọ́run máa lákà ẹ ni.
Àmín, àmín, àmín. So a máa sọ̀rọ̀ later tí ṣò bá ti parí.
Ok. Àáfà tó bá ti kọ́kọ́ bú mi tó wá padà wá fún coded àbí fún relation àbí kíní lọ́dọ̀ mi, Ọlọ́run máa bá mi àlákà ẹ̀. Òjíṣẹ́ Ọlọ́run tó bá ti bú mi tó padà wá bá mi, Ọlọ́run máa bá mi àlákà ẹ̀. Torí ẹ jẹ́jẹ́ mi mo jókòó, ẹ mọ̀ pé mi ò wá bá yín, ẹ̀yin lẹ máa bú mi, ẹ̀yin náà lẹ máa wá bá mi, lẹ máa sọ pé ẹ fẹ́ relationship. Kí ẹ dẹ̀ lọ sí Christ Apostolic Church àbí kẹ́ lọ sí Islamiyah. Hello.
TNT.
Sá.
Owó tó o pa yẹn, màá fi Nàìjíríà account mi lẹ̀ o, kó bá mi transfer àti tèmi síbẹ̀ o. Táwa lọ ọ̀ ń sọ pé ọlọ́kọ tá lọ́kọ ẹ, àwa tá à ń fi ọ̀pọ̀ ìwónú wa lọ ọkọ ẹ. Ọlọ́kọ, ọ̀ ń sọ pé ọlọ́kọ ọlọ́kọ.
Ẹ jọ, ẹ bá ń fẹ́ ni, ẹ bá ń fẹ́ ni ẹlẹ́ni pamọ́, ẹ filẹ̀ o, ẹ ṣáà bá ń filẹ̀ tó drag ẹ̀ tó ti tó.
Ara ọkọ ẹ lèmi náà jẹ́ sẹ́mi èso ọkọ ẹ ni.
Ẹkọ mi ní ìsà, ọkọ mi ní mo ti rí yín.
Àtọ́ ń tàn mí tiẹ̀ ní gbogbo owó tó ti gbà lọ́wọ́ mi.
Mi ìtọ̀ yìí sà. Mi ìtọ̀ yìí sà, ọkọ mi lẹ jẹ́, ẹkọ mi ní ìsà, mi ìtọ̀ yìí o.
TNT.
Mi ìtọ̀ yìí sà.
Owó tó pa àjọ náà ní o.
Yes sir, ẹ wà live o, ẹ wà live o. Ẹ má jẹ ẹ tíyàwó yìí bá gba yín mú pé bóyá mo wá fún yín níyàwó ẹ, àánú yín ṣe mí.
Ọkọ̀ tí n tóbi lè fà wá ṣe mọ́. Ìwọ náà mọ ọmọ irú èèyàn tá a jẹ́ àyè àwa ti kó àwọn òsì lábẹ́ obìnrin. Ọlọ́run ò gbé asábẹ́ obìnrin, a ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Kí Ẹ wá rí, mo ní ká bá mi, mo ní káwọn àáfàá má wá sọ́dọ̀ mi, àtàwọn tó gba Jésù, àtàwọn kìíní kọ́ má wá ṣe relationship lọ́dọ̀ mi. Ṣé mo sọ rí àbí mi sọ rí? Ẹ̀yin náà ṣàmọ nǹkan tó fojú mi rí. Ẹ̀yin náà wà lára àwọn tó dúró tì mí.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, TNT.
Bẹ́ẹ̀ni.
Sórí ọwọ́ tí ń dun àwọn èèyàn wa, wọ́n ń tì
Wọ́n ti bá bẹ́ aṣọ ẹ dà fún yín sà.
Ọwọ́ tí ń dùn wọ́n, wọ́n ń tì í ba bí aṣọ. Ìkíni ṣé gbogbo ṣé ẹ̀sìn làwọn èèyàn ń ṣe ń sìn, kò ṣẹ̀sìn mọ́. Gbogbo ohun tí òǹkálukú ń ṣe ń sìn, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ń sìn tá à ń rí báyìí, òǹkálukú kan fọwọ́ lọ́rán ni, àti ọ̀dọ̀ àwa mùsùlùmí o àti Kírísítẹ́nì o, ká fọwọ́ lẹ́rán, ká máa sọ̀rọ̀, ká máa wòran ni. A gbọ́dọ̀ dá sí i, because bírú wa yìí bá dá sí i, wọ́n ó ẹ̀ẹ́n tọ́lọ́run tí wọ́n bá ti mọ̀ tó dẹ̀ jẹ́ni tó lórúkọ ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ míì ń bẹ tá a gbọ́dọ̀ máa wòran. Èlò kò sí ẹ̀sìn kankan táwọn èèyàn ń sìn mọ́. Àwọn tí ń ṣe ẹ̀sìn ní ìsìn, inú 100 àrí 40 mọ́, àti Kírísítẹ́nì o àti mùsùlùmí o, kò sí irú nǹkan kí wọ́n wá tiẹ̀ jẹ́ àpadà sí ìṣẹ̀ṣe tá a ti wáyé tí wọ́n bàbá tèmi ọdẹ ní nàá, àwa ọmọ ẹ̀ la àwa la fọ́ọ̀sì ẹ̀ tó fi ń kírun. Bàbá mi ò dẹ̀ ṣe wà bàjẹ́ rí. Ṣé bàbá tèmi ọ̀wà wọná ni?
Exactly.
Bàbá mi ò hùwà tó lè fi wọná náà, ọdẹdẹ ní. Tá a bá wà ní oko, àwọn yẹn èé fi wọn ó fi iye tí wọ́n ń ta ọ̀gẹ̀dẹ̀, tí wọ́n ń ta òroǹbó nígbà yẹn, páǹsì là ń ná. Àwa èmi ìgbọ́njúmọ́ gbogbo ìgbà yẹn, èmi gbé oko dáadáa. Sórí tọ́lọ́run bá ti kẹ́yàn TNT, èèyàn lè pìtàn rẹ̀. Ẹni tọ́lọ́run ọ̀bà kẹ́ tó jólósì èèyàn ẹni ò lè pìtàn tí ó máa sá. Àwa èmi lè pìtàn ara mi, èmi gbókorí, mo yìnbọn rí. Bàbá tó bí mi àgbẹ̀ ni, ọdẹ ni. Tá a bá fẹ́ ta ọjà, ojú ìpòpónà ni wọ́n kó ọ̀gẹ̀dẹ̀ òroǹbó sí. Wọ́n wàá fi èyí tó bá jẹ́ pọ̀nkan wọ́n fi sí, èyí tó bá jẹ́ 50 kọ́bọ̀ ní ayé ìgbà yẹn ẹ́ so wọ́n fi sí, wọ́n á dé bẹ́ẹ̀, á bá owó ni. Ṣé irú ẹ̀ wà mọ́ ní ìsìn?
Kò sí o.
Kò sí irú ẹ̀ mọ́ ní ìsìn. Ṣé ń gbà yẹn, ṣé bàbá tèmi àní tí wọ́n bá fẹ́ ṣe dáadáa nílùú Nàìjíríà ní ìsìn, kí wọ́n pọ̀ ọ̀rọ̀ mùsùlùmí, ọ̀rọ̀ kírísítẹ́ǹsì, kí wọ́n máa fi ògùn búra fún gbogbo àwọn olóṣèlú yẹn.
Bẹ́ẹ̀ ni, mo tiẹ̀ rí ibìkan tó ti ṣe ní Èkìtì kọ́ ni, àbí Èkìtì náà ni.
Àní kí wọ́n máa fi ògùn, kí wọ́n fi máa búra, kí wọ́n gbé ìbọn lẹ̀, kí wọ́n rọ omi sí, kí wọ́n ní wọ́n mú. Ẹ rí i pé nǹkan ó yí padà. Ṣé báìbù, èèyàn ló kọ báìbù náà, èèyàn ló kọ kùránì náà. Ṣẹbẹ́ bí àwọn kan la lọ kọ́ tá a gbà sórí.
Èmi ò tiẹ̀ ní ẹ̀sà, èmi ò ní kọ́, ẹ mọ̀ pé mi ò ń condemn èèyàn. Àwọn tó ẹ̀dẹ̀ ti ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe, ẹ fi mí sílẹ̀. Ẹ má ẹbẹ́ ní mi ò da kílẹ̀ ń wá ní àyíká mi.
Èdè àwọn kan ní èdè kùránì tá à ń kà yìí, èdè tá à kan ń sọ ni, ó dàbí èyìnbó náà ni. Èyìnbó tá a wà ń bẹ̀ yìí, èdè tiwọn nìyẹn. Èyìnbó wò lẹ wá ní pé kọ́ wá máa sọ Yorùbá?
Ẹ ṣé sà, ẹ ṣeun sà.
Èdè elédè tá a sọ dèdè inú kó bá wa nílùú Nàìjíríà.
Ẹ ṣeun sà.
Èdè wa kọ́ là ń lò. Tí wọ́n bá jẹ́ ká padà sí èdè wa, ká má máa fi èdè elédè gbé ilé ayé mọ́, ìlú Nàìjíríà yóò ròjú, yóò ráàyè. Èdè elédè là ń lò náà, wọ́n dẹ̀ mọ̀ pé èdè tá ok TNT, ṣé ìṣẹ̀ṣe ìlú yìí, ṣé wọ́n stop ẹ̀ ni?
Ọ̀n stop ẹ o. Èèyàn kan sọ fún mi pé òun máa mú mi lọ síbi tó ti ń bọ̀rìṣà ṣe gbogbo ẹ̀ nínú ìlú yìí.
Tí wọ́n fi wá stop tọ̀dọ̀ tiwa. Wọn ò stop ṣẹ̀ṣẹ̀ ìlú yìí náà o.
Ẹ ṣé sà.
Ẹ mọ̀ pé mi bá wọn jẹ, mo bá wọn mu. Ọmọ tí mo fẹ́ èké ṣe àdàmọ̀dì èyìnbó náà.
Bẹ́ẹ̀ni.
Ọmọ kóì, ọmọ ìyá kó, ọmọ ìyá sàlí ni mo fẹ́. Wọ́n èsì àdàmọ̀dì, èmi àti bàbá ẹ̀ a máa jọ ń sọ ìtàn ìlú wọn yìí dáadáa. So kí wọ́n má bàa ká má bàa gbérí sókè, òun ni wọ́n fi èyí ní fi ní ká máa lo èdè àwọn, ká fi máa lórí ayé Nàìjíríà.
Ẹ ṣé sà.
Nígbà tí wọ́n lọ sí India, tí wọ́n fẹ́ ta sí èdè àwọn yìí, tí wọ́n fẹ́ ta sí ìṣẹ̀ṣẹ̀ ní India, àwọn India lé wọn ní nàá.
Bàbá, ẹ jẹ́ kí n fi yín lẹ̀ sà, ẹ jẹ́ kí n gbé.
Ìṣẹ̀ṣe wa, Nàìjíríà òròjú yóò ráyè nàá.
Ẹ ṣé sà, ẹ jẹ́ n gbé kọ́ mi sà.
Wọ́n kálukú ọmọ bá tiẹ̀ lọ, ẹ̀ tó bá ní tó ń ṣe ọ̀dà kó fi ẹlẹ̀.
Exactly, fi mí lẹ̀ láàyè mi. Mi kúkú ń jọjú sí anybody, fi mí lẹ̀ láàyè mi.
Ẹ bá ní tó ń ṣe ò dáa kó.
Àwa yẹn wá.
Ẹ fi mí lẹ̀ láàyè mi. Hello.
Hello, àti Yínká.
Sir.
Ṣé ẹ wà pa wa kú weekend o?
Mo wà, ẹ wà Ẹ wà live ẹ.
Ẹ kú ètò.
Ẹ sọ oúnjẹ tó relax èèyàn láyé bíi okó dídó kò sí.
Kò sí o.
Kò jẹ gbogbo oúnjẹ láyé yìí. Kò jẹ gbogbo oúnjẹ láyé, kò sùn. Oorun tó máa sùn tó yàtọ̀ sí orí tó bá dún ẹ tó lè sound tó kò sí.
Ọlọ́mọ yọ kó lọ́rọ̀ wa.
Kò sí.
Ọlọ́mọ yọ kó lọ́rọ̀ wa.
Kí lẹ́ni tẹ́ fẹ́ sọ sà?
Tó bá rẹ̀yàn, téèyàn bá ti rí obìnrin.
Ah ah.
In fact,
Kò sí bó ṣe lè rẹ́, kò lè rẹ́ dórí òbò, dórí okó.
Ọlọ́run tó dá ọkùnrin àti obìnrin, Ọlọ́run ò kó ó ti mọ èyí tó fẹ́ fi obìnrin ṣe fún ọkùnrin, ó dẹ̀ ti mọ tó fẹ́ fọkùnrin ṣe fóbìnrin.
Ẹ ti ṣìírí ni.
Àwa èèyàn la máa abuse ẹ̀.
Ẹ ṣe, ẹjọ jẹ́ ń gbé kọ̀ mi.
Obìnrin wà very important. Obìnrin wà very important sí life ọkùnrin gan. Ọkùnrin náà dẹ̀ wà very important.
Ẹ ṣe sà. Hello. Hello, mo ń gbọ́ yín.
Hello, àti Yínká.
À ń gbọ́ yín.
A kàn gbọ́dọ̀ abuse, a gbọ́dọ̀ abuse ara wa ni.
Ẹ ṣe sà, ẹ jẹ́ ń gbé kọ̀ mi.
Mo gbọ́.
Hello.
Hello, hello, ẹ káàárọ̀.
Yeah. Ẹ káàárọ̀.
Ẹ kú.
Mo ń gbọ́ yín.
Yeah, ẹ káàárọ̀, ẹ kú ètò.
Yeah.
Yeah. Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín, ẹ ní láti pa Facebook yín ná.
Oh, sorry, sorry. Lanre ló ń sọ̀rọ̀, Lanre ló ń sọ̀rọ̀.
Ẹ ní láti dárúkọ yín, mo ń gbọ́ yín, kí lẹ fẹ́? Ẹ wà live o.
Yeah, mo fẹ́ join group yìí, and then secondly ni pé program yìí, ẹ really try gan, ṣe understand? Torí mo mọ ọ̀rọ̀ èèyàn, mo mọ àwọn èèyàn tẹ́tí túlẹ̀. Ṣe yẹ yín, mo mọ àwọn èèyàn tẹ́tí gbà lórí ọ̀rọ̀ gbogbo kìíní náà ni, ṣe understand? Because àwọn obìnrin dájú gan, ọ̀dájú ni wọ́n.
Hello, girl, you look so beautiful. Can I call you back, please, my darling? I'm doing a show.
Oh, sorry. Oh, I'm going. I'm going. I'm going to uni. Call me later. Call me later.
Okay, my love.
All right, bye, bye, bye.
Bye.
I just take my mind off you. Fine girl.
So, kò sí nǹkan tó wà relaxing tó kó àtòbò. Táwọn èèyàn ò bá dẹ̀ rí ṣe nínú ilé, wọ́n á láti rí ṣe ń bò mí kẹ́ go to hell. Hello?
Wọ́n ti wọlé síbẹ̀.
Ẹ ti wọlé síbẹ̀.
Ìyá.
Yeah.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ kúṣẹ́.
Yeah.
Ẹ má dá wọn lóhùn o.
Àbí mo ti dá wọn lóhùn ni?
Àwọn àfáà yẹn àti àwọn pásítọ̀ yẹn. Tẹ́bá ti sọ̀tọ̀ kú sọ náà máa padà wá sọ́dọ̀ yín lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, a ti bú mi tán o, wọ́n ti ṣépè fún mi tán níta gbangba.
A mọ̀ wọ́n lóríṣiríṣi bẹ́ẹ̀.
Àfi tó ẹ bá lọ túbá tẹ́ ẹ bẹ̀ mí pé kí n má bínú.
Bẹ́ẹ̀ ni.
Otherwise, ẹ lọ sí Islamiyah àbí kẹ́ lọ sí Christ Apostolic Faith àbí kẹ́ lọ sí The Redeemed. Ẹ má dọ́dọ̀ mi.
Ẹnìkan wà ní tòsí ọ̀dọ̀ mi náà tó ní Yínká yẹn.
Ẹ má dọ́dọ̀ mi.
Ìsọkúsọ ló ń sọ kiri
Torí irú group mi, ẹ lè find ẹ everywhere, anywhere.
àwọn tó bí láì ó tún ti wá ó tún wá ń sọ pé Yínká yẹn dẹ̀ lè bá mi wá ìyàwó gidi mo ní àfa ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹ lè find ẹ everywhere, anywhere. Group tèmi. Ọlọ́run. Kai. Ẹ lè find ẹ anywhere. Torí mo máa ẹ lè find ẹ anywhere. Ẹ lọ group tèmi jókòó léyìí, ẹ lè find ẹ anywhere.
Ẹ ṣe gbọ́ ìyá mi, ẹ jẹ́ kú iṣẹ́ náà o.
Ẹ ṣé jàre. Ẹ lè find anywhere. So ẹ má wá sọ́dọ̀ mi.
Ẹ̀lọ́ àti Yínká.
Ẹ dẹ̀ mọ̀ pé mi ò ń jà, mi ń ba ayé èèyàn jẹ́ lọ́dà, mi ń fọ̀rọ̀ búyàn.
Ẹ̀lọ́ àti Yínká.
Ẹnu mi wíwo lẹ́nu awó ń wo lọ̀rọ̀ mi.
Ẹ̀lọ́ àti Yínká.
Hello?
Ẹ̀lọ́ àti Yínká.
Mo ń gbádùn yín.
Àdúrà tí èmi ò kọ́kọ́ ṣe, àdúrà tí ọkọ ṣe fún yín ni pé kọ́lọ́ bá wa lọ́rẹ̀ mi yín.
Àmín Ọlọ́run.
Kó fún ilé mi kó kàtà làáfíà ara.
Àmín.
Inú mi dùn. Ṣe rí prógrámù yín? Wàláì tàláì, ó ń tún lé ṣe ni. Kò bà ilé jẹ́.
Wọ́n ló ń da lérú ni. Wọ́n fẹ́ nǹkan tó rí ẹ mọ nǹkan tó ṣe ń balẹ̀ jẹ́ kó lè ba yí ọkùnrin jẹ́, kó wà depressed.
Ọlọ́run ó ń tún lé ṣe fún ọkùnrin torí ẹ̀ bá pé
Ẹ wo máa yìí, máa yìí tó fẹ́ yàwó kékeré yìí, Abati, Mr. Abati. Ẹ wá ní pé kínú ẹ má dùn.
abati bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ ẹ̀rọbìnrin yẹn tó ń fọwọ́ pa lórí pẹ̀lú bórí ẹ ṣe dán. Tó ní ìjọ tó wo obìnrin yẹn ti wọnú ilé ayé òun, láyé òun ti yí padà, ayé ò ṣe ní yí padà. Èèyàn á jí á sùn, á máa sùn pẹ̀lú nǹkan tó pọ́n rodorodo pẹ̀lú ọmú àti ojú tó rí dokodo yẹn.
Gbogbo ara gbogbo ara yóò mọ̀ tòní.
Ẹ wá ní kó tètè kú, kó lè tètè kú bó ṣe wà yẹn.
Ṣe rí
Abati yẹn, Reuben Abati kò lè tètè kú.
ṣe rí àwọn pastors wa àtàwọn àfáà wa, ọ̀pọ̀lọpọ̀ alábòsí ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ alábòsí ni wọ́n. Mo gbọ́ lẹ́kítọ̀ ìkan lára àwọn àfáà wa kan nínú àwẹ̀. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí ló sọ.
Ó ní ẹni tí wọ́n bá ro adùn tó wà láàrin àti ọkùnrin àti obìnrin tó bá lóun gbádùn kan láyé tí ó tí ì gbádùn ọkọ àti tó wà láàrin ọkùnrin àti obìnrin, kò tí ì gbádùn ayé.
Kò sádùn kankan láyé tó tó àdùn okó àtòbò. Kò sí, kò sádùn tó wà relaxing láyé tó tó kó àtòbò. Kò sí.
Kò èmi ò tí ì rí.
Kò sí oúnjẹ kan tó lè jẹ tó láyé tó lè wà satisfying tó okó àtòbò. Kò sí. Ẹni tó bá dẹ̀ sọ fún mi pé ó wà, kó wá sọ fún mi.
Tí ó bá rẹ̀ mí, tí n bá fẹ́ sùn, tí n bá ti súnmọ́ obìnrin tí mo sọ̀kalẹ̀ báyìí, màá sùn bíi pé mo lo fe lọ́wọ́ bẹ́ẹ̀dì ni.
Ẹ jẹ́ mú call mi jàre. Wá wí tọ́ ma ẹ ṣáà Fèmí lẹ̀ o. Ṣe mọ̀ pé iṣẹ́ orí ràn mí leléyìí mo wà yìí. Hello,
Hello, Àǹtí Yínká.
mo ń gbádùn yín jàre.
Ẹ káàárọ̀ yín, mo send message sí yín láàárọ̀ yìí. Ẹ béèrè pé ṣé ọkùnrin ni àbí obìnrin
Kí lẹ fẹ́? Ok, ṣe mọ̀ pé live lẹ wà?
láti US.
Kí ló ṣe yín?
Kò rí coded yẹn náà mo fẹ́ bá yín sọ̀rọ̀ nípa ẹ̀.
À á sọ̀rọ̀ later. Ẹ má wọ nǹkan tó bá ti ní coded, mo sì máa ní nǹkan tí mo máa ní kẹ́ lọ get. Kò sẹ́ni tó lè trace yín láyé. Wọn ò ní anybody tó bá wà lórí coded yẹn, ó ò lè trace yẹn láyé ní nǹkan tí mo máa ṣe. O bá jọbìnrin kó lọ wọnú group yẹn, kó lọ wọkọ̀ ẹ̀, o ò lè rí.
All right.
O bá yẹ ò lọ rí, o ò lè trace wọn láyé títí Jésù máa fi dé. Èmi ẹkùn fúnra mi abìjàwàrà. O ò lè trace anybody nínú coded group yẹn. Àbọ̀rọ̀ pọ̀ yín lé làbọ̀rọ̀ wá ṣe lórí Facebook. Mi tiẹ̀ wá ṣe lórí Facebook mọ́. Mi ní ṣe mọ́, ẹ ní rí mọ́.
Hello, Sister Yinka.
Ẹ máa gbókèrè mọ́ dídùn ọbẹ̀ ni. Ẹ ló mò ń gbọ́ yín jàre. Ẹ gbóhùn sókè.
Yeah, mo ti send text yín, ẹ check ẹ, UK mo ti ń pè yín, mo ti send text yín. All right, all right, all right.
Màá check ẹ later. Ẹ máa gbódùdù àbọ̀rọ̀ gbépọ̀ yín lé pé mo fẹ́ lẹ bá mọ̀ lórí Facebook. Mi ì ní gbé wá sí orí Facebook mọ́. Mi ì ṣe anything yàtọ̀ sí pé ká máa ṣiṣẹ́ kí lè máa fún yín ní update.
Hello, Aunty Yinka.
Ìgbà pé ẹ máa gbọ́ nǹkan kan lórí Facebook, ẹ gbàgbé ẹ.
Hello, ma.
Hello, ẹ wá, mo fẹ́ wo ẹkún tẹ́ fẹ́ máa sun.
Hello, ma. Ẹ káàsán, ma. Hello.
Mo ń gbádùn yín jàre.
Hello, Aunty Yinka. Ma, ẹ káàsán, ma.
Ẹ káàsán.
Ẹ̀sán, ẹ kú iṣẹ́.
Yeah.
Aunty Yinka, mo kàn fẹ́ kí yín pé ẹ kú iṣẹ́ ni.
Yeah.
In short, mo kàn rí pé call tó ti ń wọlé látàárọ̀, àwọn ọkùnrin náà ń pè.
Okay. Ló dé? Èèyàn máa wálé ayé, ẹ sọ pé kó jókòó, tó bá dẹ̀ kú tán yín náà máa ní, "Why don't you go out?" Ó láwọn ò lè jáde, ọ̀pọ̀lọpọ̀ lè jáde nu marriage ẹ̀ nítorí ọmọ kẹ́ kó ṣì dànù.
Hello, ma. Hello, ma.
Mo ń gbádùn yín.
Hello, ma. Hello, ma.
Mo ń gbádùn yín jàre.
Hello, ma. Aunty Yinka, ẹ ṣé gan.
Mo
God bless you. Àwọn ọkùnrin ń pè látàárọ̀ and I'm so happy.
màmí jàre.
Mo ṣe lie down sí yàrá, I was just happy. Ẹ ti tú àwọn èèyàn sílẹ̀ ní bondage o. Aunty Yinka, people are in bondage.
Ah,
Àwọn ọlọ́dẹ ti ń tú wọn sílẹ̀. Ẹ ṣé gan. God bless you. Ilé yóò ní dàrú o.
màmí, màmí, màmí.
Ọ̀nà yóò ní dàrú. Ayé máa jèrè àwọn ọmọ yín. Orí yóò ní gbàbọ̀dọ̀. Ẹ kọ́ máa sọ kù sọ wọn.
Nǹkan.
Tí nǹkan tó máa ṣe fún yín, àwa ń tẹ̀lé yín, à ń gbádùn yín.
Who cares? Who cares?
Nǹkan tí mo kàn ní kí n sọ náà nìyẹn. Ẹ ṣé gan.
Ẹ ṣe.
God bless you, ma.
Who cares? Àwọn tó wá reach out sí mi, wọ́n tún wá máa sọ fún mi pé àwọn ò fẹ́ kọ́ cast àwọn ìkan sọ pé òun fẹ́ kọ́ cast. Mo ní èmi cast ẹ. Ìjọ wo lórí mi tí mo wà lórí Facebook tí mo bẹ̀rẹ̀ sí ní yẹ̀yẹ́ èèyàn? Wọn ò ní lè wá bẹ́ ẹ̀yin torí pé ẹ̀ ní rules confidentiality. Ẹ jẹ́ pé tẹ bá jà, nǹkan tó wà láàárín yín lẹ fi máa búra yín. Ta ló fẹ́ wá bá yín? Nobody will come and meet you for such thing. That's why most people will ẹ máa dwell into matchmaking. Ẹ ní wà successful. Àfi wèrè ni ò ní gbọ́n lórí ìkànnì yìí. Láàrí bẹ́ ṣe ń ṣe ọ̀pọ̀lọpọ̀, àrí bẹ́ ṣe ń ṣe ayé ọ̀pọ̀lọpọ̀. Àwa ní òun fẹ́ wá bá yín fún coded. Wá bá yín fún kíni? Àbọ̀ tí wá bá yín ni. Even ẹni tó rò bóyá òun bá mi jà, òun ẹnu òun ṣàpò òun bá mi jà, wọ́n máa wọrú èèyàn tó jẹ́. Wọ́n máa mọrú èèyàn tó jẹ́ pé o claim pé ọmọ obìnrin yìí ṣàánú fún ẹ, ó ṣoore fún ẹ, ó dẹ̀ tún sì sọrú nǹkan báyìí nípa ẹ̀. Wọ́n á fi ẹ́ sí position kan. Ẹ máa ńgbà tẹ àṣe ni táṣe ní bá fẹ́ ṣèyàn, ó máa ń ṣera ẹ̀ nígbà míì. Ó máa wà successful, coded mi máa wà successful pa. Tó tẹ ẹ mọye list tí mo ti ní already ni. Ẹ̀yin tẹ́ ya wèrè, àwọn tínú àwọn èèyàn ò dùn, tó ń wá rescue, tó lọ́n jàjà sọ pé kán ríbi tó ti máa wà relieved.
Hello ma, ẹ káàsán ma. Hello ma, ẹ kú tó ma.
Mo ń gbádùn ẹ̀ jàre.
Hello Sister Yinka, èmi lè èmi àti yín la chat ní àná ni mò ń bá yín sọ̀rọ̀ tẹ́ní age ń pa age.
Ìwọ ọmọ ọkùnrin tó ṣáà dúró sí mi, ìwọ ọmọkùnrin tó dúró sí mi lọ́rùn yìí, mo ní mi ò fẹ́ ẹ nínú group. Mo ní èjì ẹ ò ó dẹ̀ fẹ́ pa mí o.
Mi ò tí give up lọ́dọ̀ yín o, ẹ jọ̀ọ́ ẹ ṣá àǹtí Yinka, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Married man ni mí. Torí àwọn ọmọ mi ni mo ṣe ń dúró, mi ì fẹ́ explain anything, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ mọ ìlú tí mo ti ń pè, mi give up, mi ì dẹ̀ ní give up lọ́dọ̀ yín, nǹkan tẹ́ sọ kò mú inú mi, but mo gbọ́dọ̀ máa keep on máa disturb yín ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo ń bẹ̀ yín ni.
Ìwọ sì máa enjoy marriage ẹ, ó sì kéré nínú marriage.
Máì tí ì ṣe coded.
Àmì àṣìṣe Yínká, ìjọ nítorí Ọlọ́run, kí kó tó di wípé mo ṣe marriage ni mo ti wà ní pé bá mi sùn mi ò mi èrò ti sú mi kankan before ká tó lọ, ká tó ṣe pa ṣe engagement, ká tó Ni mo ti wà lẹ́nu ẹ̀.
Ẹ kí ló wá ṣe fún? Kí ló wá ṣe fún?
Mo kàn ṣe nítorí ìfẹ́ náà ni.
Ah ah, o kò ṣe nítorí ìfẹ́, o ti rí àwọn nǹkan tó máa fa wàhálà lọ́jọ́ iwájú, o ṣe nítorí ìfẹ́. Ṣé wọ́n mú ẹ mọ́lẹ̀ ni?
Mo gbà pé mo ti ṣe mistake àmì Yínká, but àwọn ọmọ mi ń kọ́ mi ìfà àwọn ọmọ mi ṣeré. Àwọn ọmọ mi ni, àwọn ọmọ mi ni, ọ̀rọ̀ pọ̀ mi, I don't dey explain anything. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
À sọ̀rọ̀ later, à sọ̀rọ̀ later.
Ẹ jọ̀ọ́.
Ṣérú àwọn eléyìí ni màá filẹ̀, ẹ̀yin wèrè.
Àti nǹkan ẹ̀ka sùn.
Ẹ máa kásán.
Ẹ lẹ́wọ̀n ìṣà. Ẹkú ètò ẹ̀kan yẹn, mo like ètò yín yẹn.
Ló ṣe ń ṣe lọ́wọ́.
Ẹ jọ máa, èmi gan mo wà London bí, mo ń gbé ní area Barking. Èmi nìkan mo wà bí, ìyàwó àti àwọn ọmọ mi wà nílé.
À á sọ yẹn later.
Ọmọ Ondo State ni mí.
Ok, à á sọ yẹn later. Ṣé ẹni tó wà nínú London tí ò mọ ọdún tó máa rí ìyàwó ẹ̀ àbí ọkọ ẹ̀, ṣé òun lè máa ní kó, ṣé ó máa mú gum, á lọ mú sellotape, á lẹ òbú ẹ̀ pa àbí á lẹ okó ẹ̀ pa? Ẹ ti ya wèrè. Àbí tí ò bá tí ì níwèé, kó ti torí pé òun fún ìyàwó sílẹ̀ ńlé, kó lọ bá ìyàwó ẹ̀ ńlé, kó lọ máa dó ìyàwó ẹ̀ káàbọ̀ àbí kó lọ máa dó. Ẹ ti ya wèrè, ẹ ti ya wèrè. Ń bọ̀. No, eléyìí kọ́, eléyìí kọ́ mo fẹ́ pè. Ẹni tí mo fẹ́ pè. Mo ẹmí èèyàn tí mò ń bá sọ̀rọ̀ lójúmọ́, láwọn èèyàn tó wá bá mi tí mò ń bá sọ̀rọ̀ lójúmọ́. So á ti torí pé ìyàwó òun wà ní Nàìjíríà, ó dẹ̀ wá, ó wá greener pastures, àbọ́kọ á mú gum, á lẹ ojú ara ẹ̀, ojú òbò ẹ̀, àbójú okó ẹ̀, á lẹ̀ pa. Ẹ ti ń ṣe èrè. Àbí kò ní dóko, ó bọ́jọ́ ọdún 10 ló tó rí ìyàwó ọkọ, ọdún 10 yẹn ni kó tó dóko. Ó máa ṣe coded ni, ó máa ṣe coded ni. Ẹ má tọ̀ra yín, ó máa ṣe coded ni. Ẹ má tọ̀ra yín, ẹ wake up kúrò nínú oorun yín, ẹ yé tọ̀ra yín. Àbí ẹni tí ò lè fọmọ ẹ lẹ̀, ó máa ṣe coded ni. Ẹ ló mọ̀ ń gbádùn yín, ìyá mi.
Yes, ma. But ẹ fún mi feedback lórí WhatsApp tí ẹni kí n send message, but màá bá yín sọ̀rọ̀ later. Mo ń gbádùn ètò tẹ̀ ń ṣe, màá bá yín
Ẹjọ́ ṣé mo sì sọ lórí coded?
Ẹ sì sọ o, you are on point. Ẹ sì sọ at all, ẹ sì sọ, you are on point. Ẹ má dá wọn lóhùn o.
Àbí ẹni tí ọkọ ẹ sick, tí okó ẹ ò ṣiṣẹ́ mọ́, tí ò dẹ̀ lè fọkọ́lẹ̀, tó lóun ní first carer, ó máa lé òbú ẹ̀ pa. Ẹ ti ya wèrè.
Àbí o, later, ẹ ṣe ìjà mi.
Ẹ rò pé máa fèmí náà máa nífẹ̀ẹ́ yín, wọn ò lè nífẹ̀ẹ́ yín torí ẹ̀yin lẹ fẹ́ pa wọn, ẹ fẹ́ kọ́ kúkú òjijì ni. Ẹ̀yin fẹ́ jẹ́ kọ́ kúkú òjijì ni. Bàbá ìmọ̀ ní mo máa bá yín sọ̀rọ̀ after the show. Ẹ ti pè mí náà, ẹ má jẹ́ ń bínú sí yín o. Bá ní coded, àwọn tó bá wà nínú coded gan, wọ́n máa mọ̀ pé nínú coded làwọn wà. Ma ó gá ò lè rí pa wíwo lẹ́nu àwọn ń wo. Màá tún fi Nàìjíríà, ẹni tó bá lè fi coded ní Nàìjíríà tí mo mọ̀ pé ó lè sanwó, tó dẹ̀ ní document, á tún wà bẹ́ẹ̀ torí ó lè travel. Àwọn ìyàwó àwọn ẹ fẹ́ mọ̀ àwọn tó wá ń bá mi sọ̀rọ̀ láwọn obìnrin, ẹ excuse me, ẹ fẹ́ mọ̀ àwọn tó ń bá mi sọ̀rọ̀ lóbìnrin, ẹ fẹ́ mọ̀ wọ́n. Tá a sọ fún mi pé àwọn please, àwọn ò fẹ́ kú, BP àwọn ti high, BP àwọn ti high, kí n jọ, ẹ̀mí àwọn ti fẹ́ bọ́, kí n ṣàánú àwọn. Wíwo dẹ̀ lẹ́nu awó ń wo, a kì í gbọ́kùrẹ́, ò lè gbọ́ lẹ́nu mi. Kódà kó bá mi jà, a lè jà dé bẹ́ẹ̀. Ń ṣerú èèyàn bẹ́ẹ̀. Àgbàlagbà ọmọ lèmi, kì í ṣe by age. Mo dàgbà nínú. Màmá mi á sọ wípé inú tó bá ti gba odidi ọmọ, ó yẹ kó gba ọ̀rọ̀. Kò sí ìjà tá a lè jà tí mo lè ní àṣírí ẹ̀ lókù tí máa fi fún. Àìmọye àwọn tó bú mi Tí mo dẹ̀ mọ̀ nǹkan tí mo lè fi sọ̀rọ̀ sí wọn tó ti ṣe sí mi lọ́wọ́ rí. But mi ní tìtorí ẹ̀ sọ pé báyìí, me, I won't do that. Àìmọye àwọn tó máa máa búyàn online gan tí máa wọ pé ìwọ yìí, ó mọ̀ pé nǹkan báyìí ti pè mí àti ẹ pọ̀ rí, tí mi dẹ̀ ní tìtorí ẹ̀ bọ́ síta. Èmi ò ń ṣe bẹ́ẹ̀. But tó bá jẹ́ pé àwọn ni nírú nǹkan tó wà lọ́wọ́ mi wà lọ́wọ́ wọn, wọ́n á ti gbé síta pé ṣe bó wá bá mi, mo ṣe báyìí fún ẹ, ṣèbí báyìí lọ. Èmi ò ń ṣerú èèyàn bẹ́ẹ̀. Èmi ò ń ṣèyàn bẹ́ẹ̀. Mo dàgbà sínú, mo dàgbà sínú, mo dàgbà sọ́pọlọ. Ẹ gbàgbé nípa age. So gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn, ẹni tá a nà lára ń ta, àwọn tó wọ bàtà ló mọ ibi tó ti ń ta wọ́n lẹ́sẹ̀. Ẹ̀yin kọ́ lẹ wà nínú márèjì yẹn pẹ̀lú wọn. Ẹ̀yin kò wà títa kan fẹnu ara yín yẹran sọ́bẹ̀ ni. Ẹ̀yin kọ́ lẹ máa sọ bó ṣe máa live life wọn.
Hello ma.
Ẹ̀yin dẹ̀ kọ́ lẹ máa sọ bó ṣe máa live life wọn tó máa stay out of wàhálà àti mental tí wọ́n máa ní sanity. Hello.
Hello ma, ẹ káàsán ma.
Mo ń ẹ káàsán.
Yes ma, èmi lára àwọn fans yín ni mà, ẹ ní ká pè sórí nọ́mbà ẹ̀ fún àkọ́tà pé kó dẹ̀.
Ẹ jẹ́ kó later, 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 later. Ẹ̀yin kọ́ lẹ máa sọ bó ṣe máa ṣe life wọn. Ah, ẹ ti fẹ́ pè mí tó ẹ̀ẹ̀mẹjọ, kí ló ṣẹlẹ̀?
Hello, Aunty Yinka. Ẹ káàsán.
Ẹ ti pè mí tó ẹ̀ẹ̀mẹ́ta, ẹ tún sọ pé káàsán ni.
Mo fẹ́ enjoy program yẹn gan ni. In fact, I'm really impressed because you are saying the fact. Ẹ sọ̀rọ̀ kan ní ọ̀rọ̀ tí mo fi pè yín gangan nísìnyí ni pé ẹ sọ̀rọ̀ kan nínú program tìtà náà yẹn. Wípé the only thing tó lè jẹ́ kí marriage wà sustainable fún obìnrin àtọkùnrin òní kí wọ́n èèyàn oníyàwó méjì mẹ́ta. It's just a fact. Most times nígbà míì tẹ́ tí ń bá ní funds níta pé láti bóbìnrin mi sùn níta, ara mi ò tiẹ̀ ní gbéra láti súnmọ́ ìyàwó tó wà nílé. I swear to Almighty God. But when I did it outside, in fact, kí n tó délé gan, màá ti máa clamor fún òun gangan nínú ilé. But most obìnrin yìí mọ̀, and they always think that when you have a side chick, you will leave them. Mo mọ̀ bó máa sọ̀ ó máa jẹ́ kí ohun àwọn wà sustainable.
Wọn ò kí mọ̀.
Tí wọ́n máa think deeply about it. So bó ṣe rí nìyẹn, mo ti send Yínká lórí.
Ẹ ṣé jàre. Mo ti rí message yín, ibi tẹ́ ń lọ gangan nìyẹn. Ẹ má worry, máa deal pẹ̀lú message yín. Ẹ máa ní ẹ kinní kan. Ẹni tí mò ń pè yìí, ó ní Àǹtí Yínká, ó ní òun lọ sí hospital, ó ní bí ẹ mọ̀ pé kéèyàn oríyàn tó ń báyàn sọ̀rọ̀, kò ríyàn tó máa sùn, tó máa fọwọ́ pa ẹ́ lára, tó máa cuddle ẹ bẹ́ẹ̀ tí ẹ̀ dóra yín, tó máa check on yín. Bẹ́ẹ̀ yíyàn tó pè mí sìn, ẹ mọ̀ pé ó lọ long way sí mental health èèyàn ṣá. Ẹ mọ̀ kéèyàn léèyàn tó máa tó care, tó máa pé ṣó ti wọlé, ṣe ti jẹun, àwọn ọmọ yẹn ń kọ́, ṣàlàáfíà lẹ wà. Ó ṣe a lot ní mental state èèyàn. Gègé pé ó wá sùn sẹ́gbẹ̀ẹ́ ọkùnrin, ó cross ọwọ́ ẹ̀ síbi ara ọmú ẹ, ó gbé ọmú ẹ yọkọ sẹ́nu, ó mú, ó gbọ́mú ẹ yọkọ sẹ́nu, ó mú. Ìwọ náà rárá ń fi ìka ẹsẹ̀ ra ibi ẹpọ̀n ẹ̀, òun náà fi ọwọ́ kejì ó fi ń gba ojú òbò ẹ. Ó wá lóòní sùnsùn re, ó lóòní sùn re. Ah, àbí kó tiẹ̀ máa fọwọ́ pa ẹ́ lórí gan, kó ṣe ṣerun, kókó rọ̀nà ọwọ́ ẹ̀ through bí irun mi ṣe pọ̀ tó, ìkọ́rùnkùnrin rọ̀nà ọwọ́ ẹ̀ through irun mi, kí wá lórí mi ò ní pé. Hello.
Hello, Aunty Yinka.
Mo ń gbádùn yín jàre.
Good afternoon, ma. Ẹ káàsán, ma.
Good afternoon. Ẹ káàsán, ìyá mi.
Yes, ma. Ẹ jọ̀ọ́, mo ti ń follow yín ní online for years now. So, and mo dẹ̀ rí bí tẹ post ẹ̀ sí Facebook pé ẹni tó bá need the
Coded.
hook up or something, as in a companionship, kó pè.
Kí ló dé why tẹ ṣe need companionship?
I just moved into UK, that was since January.
Ah, báwo ni kí ṣọkùnrin wà important ni?
And Until me, it wasn't easy anymore. You know, you need someone to talk to, someone as in someone that tó máa.
Ok, ṣé family mo ní family yín wà, ọkọ àtọmọ ń bo náà wà?
No, I'm a single mom. Mo wà pẹ̀lú ọmọ mi. Ọmọ mi, my daughter is 20 years old.
Okay, alright, ẹ pè mí later. Mo wà in the middle of show. Call me after the show.
Okay. Okay, what time, ma? Me, more time tẹ́ máa ṣe tán ní show.
Maybe about, call me around 4 o'clock.
All right, ma. Thank you. God bless you, ma. I will.
Ṣé tún rí wọn tún fàdúrà lé àwọn èèyàn máa kú dànù.
Tí a bá gbé tò yẹn kalẹ̀, wọ́n máa kú dànù. Ẹlòmíín sì ó tẹ̀ tí wá rí relationship lórí kìnìyàn, ó tiẹ̀ lóun ò bọ́ta, ó lóun ò lọ. Èmi mo tún force wọn, màá tún fohùn lẹ̀ pé 3 weeks lẹ́ní láti lò ń bìbà yìí o, ó yá, ẹ máa rán. Wọ́n ti léyàn, wọ́n láwọn ò lọ, wọ́n láwọn ò lọ. Ó ń pa wọ́n lẹ́rìn. Kò sùn kó má lè réyàn tó tiẹ̀ máa bí ẹ fọwọ́ màsáàjì gbogbo ẹ̀yìn ẹ, kí wọ́n mú gbogbo akíyẹmí ara ẹ, kó da òróró ìtura sí, kí wọ́n kí aago ẹ kó ṣí àṣìwọ́ sílẹ̀, kí wọ́n fi kó mú gbogbo ibi tí èṣù bá sí nínú ìgbésí ayé ara ẹ, kó bẹ́ẹ̀ fi ọwọ́ tẹ̀ kí gbogbo ègún èṣù kọjá. Àdúrà nìkan lẹ́rọ, àdúrà ò lè ṣẹ́gun èṣù. Wọ́n nìkan sọ̀rọ̀ okó àtòbò. Kó bẹ́ẹ̀ fi ọwọ́ tẹ gbogbo ègún èṣù ara ẹ kó já, kí wọ́n mú ẹnu kó sí dójú òbí ẹbẹ ní jọ́njalé Olúwa, kí wọ́n mú ọtí wáìnì ní kíkọ, kí wọ́n sì mú lórí bí wọ́n bá ṣe jọ́njalé Olúwa lábẹ́ ẹ̀ tán. Ẹ ṣe yẹn, ẹ àwọn ẹ wá ní ara yín fẹ́ yá, ara yín ò lè yá, ara yín ò lè yá. Gbogbo bí tí èṣù bá sí, ọdún tí èṣù ti wà ní ara èèyàn, ara ẹlòmíì èṣù ti wà nínú ayé ẹ̀ láti ijọ́ pípẹ́. Á ní ṣọ́ọ̀ṣì ni ó gbàdúrà gbàdúrà, ìgbésí ayé ẹ̀ ò ní padà. Okó tó nídìí òdo òòrèyàn bẹ́ẹ̀ tẹ ara ẹ̀, wọn ò tẹ ara ẹ̀, ọkọ̀ rí gíngí tí ló wà, ọkọ̀ rí ṣákóṣákó níbi ilẹ̀kùn. Hello, mo ń gbádùn yín.
Hello.
Sá. Hello, mo ń gbá. Ah, ẹ jọ̀ọ́. Hello, ìyá mi, mo ti ń pè yín látàárọ̀.
Ẹ má bínú mà, mo wà ní bedroom ni o, mi ò mọ̀.
Ẹ má má dárúkọ yín. Ẹ wà live. Ẹ sọ fún mi láàárọ̀ yìí, ẹni kẹ́ tó join group yẹn, kí lẹ sọ pé ó ti ń ṣe yín kẹ́ tó join group yẹn?
Hello mà.
Mo ní kẹ́ tó join group yẹn sẹ́, kí lẹ sọ pé ó ti ń ṣe yín kẹ́ tó join group yẹn?
Hello mà.
Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi?
Hello mà.
Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Hello, hello, hello. Oh, àwọn calls tó ń wọlé yìí ò ti. Hello.
Hello, Aunty Yinka.
Sir.
Hello, ma.
Mo ń gbádùn yín.
Hello.
Hello, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín sir.
Hello. Hello.
Mo ń gbọ́ yín, ṣé ẹ̀yin ò gbọ́ mi ni?
Hello.
Hello, ṣé ń gbọ́ mi?
Hello.
Hello, hello. Kán bí ẹ tẹ gbogbo àríkèríkè ara ẹ, kí àyà kó pa gbogbo àwọn àlejò.
Ṣé mà mo wà ní bedroom, mi ò mọ̀, mi ò mú fóònù mi wọ̀ mi.
Hello, ṣé ń gbọ́ mi ṣá?
Hello mà.
Ṣé tí ń gbọ́ mi? Hello, hello, ṣé ń gbọ́ mi? Kí ló ṣẹlẹ̀? Hello, ṣé ń gbọ́ mi?
Hello mà. Hello mà.
Ṣé ń gbọ́ mi?
Fóònù mi mà sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Hello mà.
Hello, mo ní ṣé ń gbọ́ mi?
Hello mà.
Hello, hello.
Hello mà.
Ah, mi mọ nǹkan tó ṣẹlẹ̀ o. Àwọn ayé. Hello, ṣé ń gbọ́ mi?
Hello mà.
Ṣé ń gbọ́ mi?
Hello mà.
Ah,
Mo máa sọ.
àní ṣé ń gbọ́ mi àbẹ́ ẹ̀ gbọ́ mi ni?
Hello mà.
Hello, hello,
Hello mà. Oh.
hello, ṣé ń gbọ́ mi?
Hello, ma.
Ṣé ń gbọ́ mi?
Àti Yinka.
Yeah.
Hello.
Hello, ṣé ẹ̀yin ń gbọ́ mi?
Ah, ó dà pé network bóyá fóònù yín ni mi mọ́.
Hello,
Hello.
hello, mo ń gbọ́ yín dáadáa.
Ó dà pé nǹkan ti ṣe fóònù mi.
Ń bọ̀, ẹ jẹ́ kí n restart fóònù yìí. Kán bẹ́ẹ̀ tẹ gbogbo ara ẹ, kán wá massage oil tó dáa, kán dà sára ẹ, kó ti lọ wá lubricant tó máa tẹ́ pé tí wọ́n bá ń dún ẹ báyìí, á máa yọ wọlé. Orí ẹ máa pé wá ní gbogbo àwọn rékèrékè ara ẹ, kán bẹ́ẹ̀ tẹ́ gbogbo tí ibi tí èṣù bá sí nínú gbogbo ìgbésí ayé ẹ, agbára kì í bà á tí o kókó bẹ́ẹ̀ lé jáde. Kí wọ́n mú ẹnu kọ́ sí dábẹ́ ẹ báyìí bẹ́ẹ̀ ní jọ́njà lólúwa, kọ́ mú òróró wáìnì kí wọ́n dálé ẹ lórí ẹ̀yin wèrè. Ẹ má bàa ní ẹ ń balẹ̀ jẹ́ ni. Ìgbà tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín òbó yín ti gí pàtà, Ọlọ́run ló mọjọ́ tẹ́ ti dókó gbẹ̀yìn. Kò jẹ́ kó rí yín pé àfi kẹ́ máa ba ayé èèyàn jẹ́. Irú èmi ń sì tó yẹ pé lóòrèkóòrè ni. Ẹ rí mi kí n dá síyàn. Ẹ rí mi kí n sọ pé bí yíyan ò mọ̀rọ̀ sọ.
Torí mo wà okay. Ẹ̀yin wèrè, Ọlọ́run ló mọjọ́ tó ti dó yín gbẹ̀yìn. Ẹ̀yin tẹ́ pé gbogbo abẹ́ yín ti tight, ẹ̀ẹ́dẹ̀ ní lubricant tẹ́ lè lò. Mọ́kùnrin bá do yín gbà, gbogbo orí okó ọkùnrin ló máa bó. Gbogbo style tẹ́ mọ̀ láyé tùgbàlájà ní ẹ̀ lè dókó látòkè. Òbò yín ò kí ń yọ́ bọ́tà, òbò yín ò ń yọ́ bọ́tà, òbò yín tí ó ti dí pàtà. Àlùbáríkà àti ẹ̀mí mímọ́ ti kúrò nínú òbò yín. Ẹ ṣe ní rí tèmi mú. Ní káwọn èèyàn kú, ẹni tó fọkọ sílẹ̀ for years tí ò mọ ọdún tó máa padà lọlé, ẹ ó yẹ kó lọ mú òdu ẹ̀ kó tàyẹ̀ mọ́gi igi Síónì. Ẹ̀yin wèrè, kó lọ mú òbú ẹ kí ń sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Àbòsí ti bayé yín jẹ́. Ẹni tí ọkọ ẹ̀ ò sí tòsí, tíyàwó ẹ̀ ò sí tòsí, tí wọn ò dẹ̀ ní ríra, wọn ti ríra gbẹ̀yìn dín 10 years ni. Kó lọ ta, kó mú òróró, kó mú èdìdí, kó fi di òbu àti okó ẹ̀ ti ṣi èrè. Hello, hello, hello.
Tíká.
Máa.
Ẹ káàsán mà.
Ẹ káàsán, ìyá mi.
Oh. Mo ti fẹ́ ara mi níbi tí mo wà yìí. Ṣé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọn ò mọ̀, ogun ló máa ń rò bóyá ó ń jà wọ́n. Nígbà tó àdúrà títí títí, tó gbàwẹ̀ títí títí, tógun ayé wọn.
Ogun oko ló ń jà yín, ẹlẹ́dàá oko ni ò jẹ́ kẹ́ ṣiṣẹ́.
Wọn ò ní mọ̀ nǹkan tó ń fẹ́, onímọ̀ ibi tó jọ fún.
Ẹ̀yin wèrè.
Ṣé bí mo ṣe wà yìí, èmi àtọkọ mi báyìí, a máa ń sùn bí káàdì ni. Ṣé mọ̀ pé kọkùnrin àtobìnrin kọjọ sùn, kọjọ fèsì ara wọn. Ṣé bá ṣe mistake lóru báyìí, bẹ́ẹ̀ àwọn pátá mo gbọ́wọ́ lọ́kọ mi báyìí, ẹ bá rí bó ṣe máa ọwọ́ mi dànù. Ẹ̀rọ bóyá nǹkan bá mi jà, ó máa fling ẹ̀. Ṣé mo kéèyàn ti sùn, kó ti sùn sí, ẹ mọ̀, ó máa fling ọwọ́ mi. Ìkórìíra burúkú. Bó ṣe mọ̀ pé téèyàn bá jẹ́ sọ lójú lá, wọ́n máa sọ pé no, ẹ kò. Ìgbà tí mo wá bí, ó sọ pé ọwọ́ mi ti wúwo. Tẹ́lẹ̀ máa imagine nínú nǹkan bẹ́ẹ̀.
Tẹ́ni bá wá nọ̀sẹ̀ síta, ẹ̀yin wèrè kan wá ní ó ń ká wọn ní kàkíkà ní ọwọ́ tó wúwo lọ́dọ̀ ọkùnrin tìyẹn.
Ọwọ́ mi wúwo.
Ńgbò bá dẹ̀ gbé lórí okó ẹlòmíì tó dẹ̀ fúyẹ́, tó tún mú ọwọ́ yẹn tó tún gbà mọ́ sórí okó ẹ̀ báyìí pé má mọ ọwọ́ kúrò ń bẹ̀ lọ́wọ́ tó wúwo níbì kan.
Bẹ́ẹ̀ ni, ó wúwo. Bẹ́ẹ̀ ni o. Ni sẹ́rí ìgbà míì wà bí mo ṣe wà, mo máa need hug pé let me just see someone to just hug me tight.
Mo ń bọ̀ lé gbogbo ẹ̀yin, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ rí mi, má mi ò ó dà pẹ́ tiẹ̀ mọ̀ mi.
Ibo mo ti fẹ́
Ẹ mọ̀ pé ẹ bá ń sunkún, mi ò ń da yín lóhùn, mo mọ̀ pé fẹ́ distract mi ni, mi ní dáhùn.
fẹ́ ká jọ sùn báyìí, ṣé mo ká tó jọ sùn, ká jọ sùn lóru ni o. Tó bá yẹ pé tí bá ṣe mistake báyìí, tí bá tó lójú mi sọ́dọ̀ ẹ̀ báyìí, tó ló máa bá ó máa kọ ẹ̀yìn sí mi ni.
Ẹ ń break, ẹ ń break, ẹ ń break.
Ṣé èrò yẹn wà láwọn lọ́fẹ̀ẹ́ máa sọ máa arákùnrin kan sì tó máa fọwọ́ pa mí lórí, máa sọ pé orí mi dàrú.
Ṣé ń gbọ́?
Wọ́n wo ẹ̀ta gbé gbogbo yẹn. Tàbá dọ́.
Ṣé ń gbọ́? Ẹ jẹ́ kí gbogbo ẹ̀yin kọ́ lẹ máa ṣèdájọ́. Ẹ kí mind the business yín. That's one thing I've seen about Nigerian people. Ẹ kí mind the business yín, ẹ ránṣọ yín níbi tó ti ya.
Hello ma.
Béèyàn bá lóbu ẹ̀ tó ní báyìí lòun ṣe máa ṣòbò òun, kí ló kọ̀ yín bẹ́ẹ̀?
Hello ma.
Ẹ̀yin wèrè. Hello.
Hello ma. Hello ma.
Ṣé tí ń gbọ́ mi sìn?
Mo ń gbọ́ yín mà.
Now, kí lẹ sọ pé ó ti ń ṣe yín kó tó di pé ẹ join group yẹn? Kí lẹ sọ pé ó ti ń ṣe yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ sí hospital?
Yeah, it's like ṣé mọ̀ kéèyàn máa ro nǹkan, so kí BP yẹn kàn déédéé high bí ò ìgbà tí èèyàn ṣe pé èèyàn ní tẹ́lẹ̀, ṣe mọ̀. That's the something.
Kí lẹ wá sọ fún mi pé ẹ fẹ́ láàárọ̀ yìí, pé kí má ẹ fẹ́ nǹkan báyẹn fẹ́? Ṣé lè sọ nǹkan tẹ́ sọ fún mi pé ẹ fẹ́?
Yeah, coded, coded.
Kí lẹ fẹ́? Kí ló dé tẹ́ fi fẹ́ coded?
Yeah, for my health now.
Okay. Kí lẹ fẹ́?
So that brain yẹn á lè wà stabilize, ṣe mọ̀.
Kí ló dé? Inú ilé ńkọ́? Kí ló dé tínú ilé ò mú yín stabilize?
No, kò mú mi stabilize o. Kò mú mi stabilize. Ṣe mọ̀ tí inú èèyàn bá dùn, brain yẹn ó máa wà stabilize.
Ṣe fi pé code yẹn máa help brain yín ni?
Yeah, it go help, ó máa help. Ó máa help a lot.
Ẹ sure?
Yeah, ó máa help.
Ṣé kò sífẹ̀ẹ́ mọ́ nínú ilé ni àbí báwo, àbí nítorí ọmọ lẹ ṣe jókòó síbẹ̀?
Tí èèyàn bá ti build for long, there ìṣègùn marriage náà ló lè lọ. When èèyàn bá ti build for long, there is some marriage that some you can't go and the partner too cannot go. Yes. Because tó bá
That is the reality. You can't go and the partner too can. That is the reality. That is it. Ẹ lè lọ, partner náà ò lè lọ, kò dẹ̀ mí pé bóyá ìfẹ́ ṣì wà ń bẹ̀. Kò mí pé ìfẹ́ ṣì wà ń bẹ̀ bọ́ ẹ lè lọ, ẹ lè fira yín lẹ̀kẹ́. Ẹ̀yin tẹ́ pé bí tẹ́ ẹ rí mọ, tẹ́ ẹ jókòó mọ, ẹ mọ̀ ju wo. Ẹ má yẹ kí n sọ̀rọ̀ sí yín mọ́. Ẹ ṣe ìyá mi, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ sí yín. Ẹ ṣáà Fèmí sílẹ̀, ẹ fi mí lẹ̀ pẹ̀lú live mi. Àwọn tó ń deal pẹ̀lú mi, wọ́n like nǹkan tí mò ń ṣe. Ṣe mọ̀? Hello.
Hello ma.
Hello, mo ń gbádùn yín.
Ẹ̀hẹ́n, so mo fẹ́ join coded ni o, àti Yínká.
Kí ló dé? Ṣe bẹ́ẹ̀ níyàwó? Kí lẹ̀ ń wá coded fún?
Mo níyàwó, but inú mi ò dùn mí nípa fún yín o.
Kí ló dé tínú yín ò dùn? Ṣé inú yín ò dùn ni àbálábòsí ni, àbí ẹ tó bá ti jálábòsí tó jẹ́ pé kàn ń borí ìyàwó ẹ̀ jẹ́ lásán ló máa ṣe orí burúkú ni o.
Ẹ jẹ́ ẹ máa gbọ́, àti Yínká. Obìnrin mi ti bọ obìnrin jẹ́. And again, mo jẹ́ nǹkan tó jẹ́ pé tí n bá trust obìnrin, tí n bá ti rí traces sí pé ah, ó ti ń hùwà kan tí ò dáa, trust yẹn máa lọ finally. Do you understand what I'm saying? So mo kí n tó di pé mo wá sílùú yìí, because òyìnbó lèmi fẹ́, akátá ni mo fẹ́, ó ti yé yín. So èmi ò mi kì í like ẹni tó jẹ́ mi kì í ṣe tó jẹ́ pé ẹ máa fẹ́lẹ̀. Èmi ò kì í ṣe bóyá mo fẹ́ fi gbàwé.
Ẹ kí ló wá ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ go straight to the point, ẹ má jẹ́ kẹjọ pọ̀.
Ó ti ó ń bá ọmọ Nàìjíríà mi sùn.
Ẹ kò yé mi o.
Kí mi tó dé sí Amẹ́ríkà.
Ṣé òun ló kọ́kọ́ wá ni?
Yẹ, ọmọ ìlú ni.
Ọmọ ìlú ni.
Ó dẹ̀ ti bímọ fún mi, láti bímọ. Èmi ò dẹ̀ lè fọmọ mi lẹ̀.
Ẹ ní sùúrù o. Kẹ níbo lẹ́yìn wà tẹ lọ tẹ fi dé wá bá?
Nàìjíríà.
Ẹ ọdún mélòó lẹ fi fílẹ̀ tẹ fi lọ?
Ó máa wá sí Nàìjíríà constantly.
Ó máa wá bí ẹ mélòó lọ́dún?
Ó máa jẹ́ ẹ̀ẹ̀mejì lọ́gán lọ́dún tó máa wá.
Ọdún mélòó lẹ wá fi ṣe yẹn dà?
Ọdún 2.
Ó dẹ̀ máa ń wá sí Nàìjíríà dáadáa. Báwo lẹ̀yin ṣe wá mọ̀ pé ti ṣẹ́yìn ń do dáadáa? Ṣé oko yín dúró re? Ṣé ẹ lóko tó ṣe? Torí ọmọ jàmó láìkó oko, oko dẹ̀ láti dúró.
Àti Yínká, kò ṣe ọ̀rọ̀ ẹnu. Okó mi thick ní 5 inches, ó dẹ̀ gùn ní
Ok, báwo lẹ̀yin ṣe wá mọ̀ pé ẹlòmíì ti ń do?
Ìgbà tíjọ́ kan ó máa yẹ fóònù mi wò because èmi ò kí n ṣe, ó wá ti máa rí pé òun ò kágbó nǹkan kan yẹn lórí fóònù mi. Máa sọ fún yín pé tí n bá take it tán, ẹ ò ní lè take ẹ, kò ní wà easy mọ́. Then mo kàn tèmi náà wá yẹ, mo wá dọ́gbọ́n yẹ fóònù ẹ̀ wò.
Bẹ́ẹ̀ ṣe ká nǹkan.
Even bàbá ẹ̀ tó ń bá mi gẹrun, ó ń dóra wọn.
Àá, so kò kí ń ṣe ẹyọkan ló ń dó.
Mo jápa ni, kò ń ṣe ẹ̀kọ́ ló ń dó, mo jápa ni o. But ọmọ but kí n tó mọ gbogbo ilé ẹ̀, ó ti bímọ fún mi.
Bọ́ ẹ sì jọ ń gbé nísìn?
Yeah.
Ẹ ṣe wá.
Fọmọlẹ̀, ah, no, mi lè fọmọ mi lẹ̀. I cannot leave my child. No. Mi fẹ́ fáwọn ọmọ mi lẹ̀ because ah, èèyàn lè máa sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, ṣé ti yé yín? So mi fẹ́ káwọn ọmọ yẹn experience àwọn nǹkan tí mo experience, ṣé ti yé yín? So no matter what, mo dẹ̀ máa sọ pé torí àwọn ọmọ yẹn ló jẹ́ kí n dúró because gbogbo wàhálà tó ń jẹ́ kí n máa go through yìí. Mo ti mi kí n ṣe ẹni tó máa fagbó, mo ti di constant onígbó because of ìrònú. And again, ó máa rò pé mi kì í ronú because mi kì í gbé sójú, ṣé you understand?
Ta ló wá kọ yín ní gbóòmù?
Kò sẹ́ni tó kọ́ mi ní gbómù o.
Ẹ kò déédéé, kí ló wá sún yín débi pé ẹ lọ mú?
Ẹ kí lẹ sọ?
Kí ló sún yín débi pé ẹ lọ mú gbó?
Ah, kí ló ní má pa mí ni o, àti Yínká. Kí ló ní má pa mí ni o.
Ìgbà tẹ́tẹ̀ tí wá ń rí gbó, kí ló dé? Ìgbà tẹ́ tí wá rí gbó, kí ló dé tẹ́ tún wá ń wá coded?
Ah, àti nǹka ṣe mọ̀ pé nǹkan bọ́lọ̀ ṣe Ọlọ́run ló yí bó ṣe ṣẹ̀dá okó àtòbò.
Ah, àdìtú ni, kò sí nǹkan téèyàn lè fi replace okó àtòbò, kò sí.
Ẹ wo, mo ti pa obìnrin mi gan máa sọ pé ọ̀gbẹ́ni mo wọ ẹ lọ dó mi dáadáa. Àti nǹka Ọlọ́run ló yí àárín okó àtòbò yẹn.
Kò yẹ anybody.
Kò yẹ anybody.
Ẹ̀yin ò ṣe wá lè forgive ìyàwó yín? Tó bá jẹ́ yín ni ẹ máa forgive ẹ̀ náà. Ẹ̀yin lè sí ń bẹ̀ tó fi lọ dóbò, tó fi lọ dókò mi.
Èmi ti wá forgive ẹ o, but ẹ mọ̀ pé imí tíntín lórí àwo.
Bẹ́ẹ̀ni, you're right.
Tójú bá kúrò ń bẹ, ọkùnrin lè kúrò ń bẹ.
But tó bá jẹ́ yín lẹ ṣe bẹ́ẹ̀ nǹkan.
Ṣé mi kò wá rí yẹn lórí fóònù tèmi. Èmi dẹ̀ ti máa sọ fún mi pé ṣòro bó o innocent ni, because èmi ti mọ ọ̀rọ̀ yẹn ti pẹ́, but mi tún fi ṣe.
Ṣó ti wá mọ̀ pé káwọn? Ṣó wá mọ̀ pé káwọn?
Ó ti mọ̀, ó ti mọ̀, because mo ti sọ fún ìjọ kan, ó ti.
Mo ti kọ nọ́mbà yín sílẹ̀, ẹ jẹ́ ká pàdé, ẹ má worry. Ṣé bí coded lẹ fẹ́, ẹ rí coded.
Ẹ coded.
Ẹ má worry.
Ẹ coded mo.
Jẹ́ ń gbé ọmọ tó ń pè mí kí n wá kí n round off show yìí. I don't care what people say about me. I don't care. As long as àwọn èèyàn mi wà happy. Hello?
Ma,
Ó wà live, ó wà live, ṣó mọ̀? Hello?
Hello, ma.
Ṣó mọ̀ pé ó wà live?
Hold on, ma.
Hello?
Hello, ma.
Ṣó mọ̀ pé ó wà live?
Ah, mi ò mọ̀.
Eh?
Hello, ma, mi ò mọ̀ pé mo wà live ma.
Ok, ṣó fẹ́ sọ̀rọ̀ àbó fẹ́ sọ̀rọ̀?
Má sọ̀rọ̀.
Mo fẹ́ kí ló push ẹ sí code, kí ló fẹ́ push, kí ló push ẹ sí coded?
Torí issue tí mo ní nínú ìgbéyàwó.
Kí ni issue náà?
Pé kí ọkọ àti ọkọ kọ́ máa jà, tó máa sí ìfẹ́, pé kí ọmọ ayò tuntun nínú ilé, kí ọkọ máa fọwọ́ kan ìyàwó and all of that.
Kí ló ṣe ọkọ ẹ? Then kí làwọn challenges tó ń ní? Kí ló ṣe ọkọ ẹ?
Kò ṣiṣẹ́ dáadáa. So wọ́n di pé ó fẹ́ bá mi ní àti wálẹ̀ ọ̀sán náà.
Kí ló wá dé tó wàá lè filẹ̀, tó lè fọkàn yẹn lẹ̀?
Ẹ̀rù ń bà mí láti fi sílẹ̀ ni.
Irú ẹ̀rù wo?
Lẹ́rù pé níbo ni màá ti bẹ̀rẹ̀, báwo ni mo ti fẹ́ ṣe é, pé ṣé èèyàn máa rí yàn tó máa fẹ́yàn pẹ̀lú ọmọ.
Lọ́rọ̀ kan ṣá, okó ọkọ ẹ̀ ò ṣiṣẹ́ mọ́, dẹ̀ kò dẹ̀ fún ẹ nífẹ̀ẹ́ ló fẹ́ push ẹ sí.
Bẹ́ẹ̀ni.
Ok, a máa sọ̀rọ̀ later.
Bẹ́ẹ̀ni.
Hello. Ṣé rí gbogbo ẹ̀yin Àdízà, Àdízù, Àràṣídà, tẹ́ ẹ̀ bá mọ nǹkan tó yẹ kẹ́ ẹ sọ lórí platform mi, ẹ kúrò ló mo ní mi ìfẹ́ rí yín. Àbọ̀ràn ni. Hello.
Hello ma.
Mo ń gbádùn yín.
Àǹtí Yínká.
Sá.
Ẹ̀sùn mo inú mi dùn, mo ń gbádùn prógámù yín tí ẹ̀ ń ṣe lọ́wọ́.
Ẹ ṣé jàre.
Mo dẹ̀ ní interest láti fún yín ní èsì lórí àwọn ọ̀rọ̀ yẹn. Ṣe rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyìí ni àwọn nǹkan tí ó jẹ́ ogun tá a manage tí ó dẹ̀ ṣe manage. Hello?
Mo ń gbádùn yín jàre.
Ogun tí a manage tí kò dẹ̀ ṣe manage.
Ẹ ní sùúrù. Hello. Gbogbo ẹ̀yin Mulikat, Adiza, ẹ kúrò lórí platform mi. Kí lẹ̀ ń ṣe ń bí? Ṣé bíbá yìí jẹ́ lé kéwú ni?
Hello.
Hello. Hello, mo ń gbádùn yín jàre, sister mi.
Ma.
Yeah, mo ń gbádùn yín.
Mo send message sí yín lórí WhatsApp ni mà.
Kí lẹ fẹ́?
Láti Nàìjíríà mà.
Kí lẹ fẹ́?
Mo fẹ́ relationship mà, mo ti send message torí ẹni àwọn tó bá ní special say.
Okay, a sọ̀rọ̀ later. Hello, Uncle Lekan.
Hello ma.
Hello, mo ń gbádùn yín.
Hello ma.
Mo ń gbádùn yín.
Èmi mo padà wọlé padà mọ́.
Okay.
Ẹ̀hẹ́n, ṣe rí ìrìn àjò ìyàwó àtọkọ, ó ti wọ́ láti ìsàlẹ̀. One, ṣe rí tí ìràwọ̀ bá ti dọ́gba, one, kò sí àgbọ́yé. Èkejì, àwọn nǹkan baba ńlá wa tá a ti sọnù, ṣe wọn pé nígbà yẹn àwọn baba ńlá wa kọ́kọ́ wádìí ìgbéyàwó wípé ṣé ọkọ àti ìyàwó, ṣé wọ́n wà kàn báyìí. Àyẹ̀wò àkànbáyìí yìí, òun ló ń sọ ìrìn àjò nù.
Bàbá, ẹ má sọ̀rọ̀ kíákíá ni, ara tèmi ò balẹ̀ tó ọ̀rọ̀ púpọ̀ o.
Ok, ìrìn àjò yìí, òun ló sọ ìrìn àjò yìí nù. So ní ìsìn, ọkùnrin àti ìyàwó, ó yẹ kán rí tó wá ti padà di kọ́kọ́ ríra wọn nípa ti sex, wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ béèrè lọ́wọ́ ara wọn.
Kò sọ̀rọ̀ béèrè, kọ́ dóra wọn dáadáa, kọ́ dóra wọn dáadáa láti check pé ṣé size okó tí mo fẹ́ leléyìí, ṣé bí mo ṣe bó ṣe àwọn style yìí, ṣé o lè ṣe é fún ní doggy, ṣé ó lè ṣe doggy, kò kẹsẹ̀ sókè, ṣé ẹsẹ̀ ẹ lè yà yagada bó máa rí rogodo ni, ṣé èyí tí ẹ ìtàn ẹ̀ ò ní lè sùn sílẹ̀, àbó níbẹ̀rẹ̀ ni kí ni kí náà lọ wádìí, ṣọ́ ń wádìí okó?
Eré ẹ ìgbà mélòó ló fẹ́? Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ kọ́ tó di wọ́n fẹ́ra wọn. Bẹ́ẹ̀ ni, àbó àbó níbẹ̀rẹ̀ ló fẹ́.
Ẹ máa dóra yí dáadáa, ìtàn yẹn wàá yà sílẹ̀ báyìí pé ṣó máa fẹ̀ àbí kò ní lè fẹ̀.
Ẹ òun náà ni ọ̀hún béèrè ní ọ̀ní béèrè lọ́wọ́ ara wọn kó tó fẹ́ra wọn ni. Wọ́n ń béèrè nǹkan tó fẹ́ra wọn ni.
Ta ló ń ja God is God?
Ẹlòmíràn kọ̀ ríra wọn láàrin ọ̀sẹ̀ kan, wọn náà kóra wọlé.
Àbí ó ṣí èrè ni? God is God níbo? Àbí wèrè lélẹ̀?
Àwọn pásítọ̀ tó dẹ̀ wá ń kùnà pọ̀ nísìnyí tán ní ìgbéyàwó ò ṣe é yà, àwọn gangan ni wọ́n ń dá wàhálà lẹ̀ tó fi ń jẹ́ kí obìnrin máa pa ọkọ ẹ̀, kọ́kọ́ máa pa obìnrin. Kò sí ìgbéyàwó tí ò ṣe é kọ́ o.
Ẹ ṣe jàre. Ẹ kọ́kọ́ dóra yín, kẹ mú ẹsẹ̀ yẹn kẹ yá. Àwọn ìtọ̀ kan wà tó bá ní kó yá sílẹ̀ kò kí sùn dáadáa. Ṣé ìtọ̀ onísùn gbalaja ló fẹ́, àbí àwọn ìtọ̀ tó ń hàgì sókè bí apá tọ́kì? Kó kọ́kọ́ test ẹ̀kẹ́ tó dípẹ́ fẹ́ra yín, kó wo ibi géèjì òbú ẹbọ lógùndé, ṣó nídọ̀, ṣé ò nídọ̀, ọmú ẹ̀ sórí rogodo ni àbórí gbàǹgbà kó tó fẹ́. Ẹ máa ní pé wọ́n ní Jesus said we should not touch each other. Àwọn Adam àti Efa tí wọ́n dóra wọn nínú ọgbà Eden, ẹ tún fúrọ́ fún wa, ẹni ẹlẹ́sọ apple náà jẹ apple kọ́, kárọ̀tì ni àwọn wèrè. Hello.
Ẹ káàsán.
Ẹ káàsán jàre. Ẹ káàsán. Hello. Mi tí mo ti block yín, gbogbo bẹ ṣe ń pè yẹn, tẹ́ ń pè mí ṣeré ni mò ń block yín dànù. Ẹ tún ní rí mi pè mọ́, ó di gbére. Ó yẹ kẹ́ mọ̀ pé mi ò gbádùn tààrà tó yẹn. Máa ní pé kinní kan kó ya ẹsẹ̀ dáadáa, kó o wò ó bóyá tó o bá mú ọmú ẹ̀ tó o fún, bóyá ọmú yẹn máa ló ń dùn mí, ó ń ta mí. Kó o wò ó bóyá ẹni tó o bá ní kó yọ̀dí kó o ṣe dọ́gì, bóyá ẹni tó máa máa sunkún pé abẹ́ ń dà wọn ni. Kó o kọ́kọ́ wò ó ná, kó o kọ́kọ́ wò ó ná kó tó di wípé ẹ fẹ́ra yín sílé. Kó o wò ó bóyá tó o bá do lórí igi, o lè do lẹ́ni kó o do lọ́la, ṣé kò ní tọ̀túnla kó sọ pé òbò ń tà wọn. Kó o wò bóyá size okó tó o ní, size tó lè wọnú òbò ẹ̀ yours truly pẹ̀lú lubricant ni, àbí size tó máa ní tó bá wọnú ẹ̀ díẹ̀ báyìí ó máa yẹ̀dí, á máa yẹ̀dí, á máa géèdì bí ẹni tí wọ́n fi electric shock, bí ìgbà tí bọ̀dà Adéyínká, bọ̀dà Yínká Gbénga Adéyínká jẹ́ yẹn tó ń ṣe bí ẹni adìyẹ, tó ń ṣe bí ẹni tó lé mágùn. Kó o wò bẹ́ẹ̀ kẹ́ tó fẹ́ra yín, kẹ́ má tanra yín. Hello.
Hello, àǹtí Yínká.
Hello, mo ń gbádùn yín jàre.
Ẹ káàsán. Yeah, àǹtí Yínká, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín ni mà.
Kí lẹ fẹ́ béèrè?
Ẹjọ́ tí èèyàn bá ń bá obìnrin ṣeré, tí ìgbà tó bá máa ṣe tán, tí ó bá jáde, ẹ̀jẹ̀ máa ń wà lórí okó ẹ̀. Ẹjọ́, kí lẹ rò pé ó ṣe irú ẹni yẹn? Mo sọ fún un, ó lọ sí hospital, wọ́n àjọ lọ sí hospital pẹ̀lú ẹ̀. Wọ́n discover pé kì í ṣe ìfẹ́.
Èmi ò ṣe dókítà, kó lọ sí hospital ni.
Mọ́?
Mi ń ṣe dókítà, kó lọ sí hospital. Hello.
Afternoon, Madam Yinka TNT.
Good afternoon, sir.
Yeah, ní ìlú orúkọ mi, mo rí kíní tọkọ tó kíní ẹ̀ lórí Facebook ni.
Tọkọta takotabo coded. Kí ló dé tẹ̀yin fẹ́ ṣe coded? Ṣe bẹ́ẹ̀ níyàwó?
Ẹ
Kí ló dé tẹ́ fẹ́ ṣe coded?
nà ní ìjù ni.
Kí ni issue tẹ́ ní?
Ìjù ta ní ni pé
Ẹ má parọ́ o, ẹ ti ń ro àròsọ báyìí.
Mi ìrora ló sọ. I have to tell you it's personal. Bí ìtàrí ni pé ASAS làwa méjèèjì. A ní ọmọ mẹ́ta, ìkan ti kú ní Nàìjíríà àti wà nígbà sí. Ìkan AS, ìkejì SS obìnrin.
Méjì tó kù ńkọ́? Ẹ wá fẹ́ fẹ́yàwó mi àbẹ fẹ́ wá kó dẹ́doko òbò?
So ó dead by the side.
Kí ló dé tẹ́ fẹ́ wá by the side? Ìyẹn ò ń ṣe issue náà, ṣe bíbò nǹkan ẹ̀yin fúnra carelessness ẹ̀yin méjèèjì ni, because ẹ mọ̀ pé AS ní kẹ́ tó fẹ́ra yín, pé ẹ suppose láti jọ fẹ́ra yín.
Ẹ má sọ bẹ́ẹ̀, a mọ̀ bẹ́ẹ̀, èmi mọ̀, òun ò mọ̀.
Ẹ̀yin ò ṣe ní ẹ̀yin ò ṣe ní kó lọ ṣe ẹ ṣe gbogbo àwọn nǹkan tó yẹ kẹ́ ṣe nìyẹn kẹ́ tó marry, kẹ́ wo blood group yín kẹ́.
Òun ní kinní. Ó ti gbogbo kinní yìí ti pẹ́, ó ti ṣe díẹ̀.
Ok. Ṣé ẹni tẹ́ fẹ́ fẹ́ kó dẹ̀dí, ṣé òun ò lè dóko mọ́ ni?
At least no, gbogbo ìgbà yẹn a máa ń ní issues, ọmọ yẹn ó máa ń sick, ṣe gbogbo ẹ̀, ṣe gbogbo ẹ̀, gbogbo wàhálà yẹn ó ti pọ̀jù.
No. Ṣé ìyàwó yín ò lè dóko mọ́ ni?
So gbogbo effect yẹn ó ti overwhelm me.
Ok.
Overwhelm me.
Ẹ fi wá ń wá coded.
Mentally.
Ok.
Mentally.
Exactly. Coded náà máa ń work on mental health ọkùnrin àti tóbìnrin náà. Yeah. Téèyàn bá struggle, that is it, 100%. Tó bá ń struggle nínú marriage as ọkùnrin, tó bá go out, tó lọ wá èèyàn kan, ó ṣeé ṣe kó regain sanity àtọpọlọ. Eléyìí ò sí pé wọ́n ń da lérú. When you are struggling, ó máa retain sanity ẹ.
Yeah, of course.
Tó orí ẹ bá ti fẹ́ dàrú, ó nídìí àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé, àwọn ọmọ ọ̀rọ̀ lọ́jọ́, àwọn ọmọ tó máa bẹ́ ẹ fi ọpọlọ ẹ, tó máa gbá orí ẹ wà ní kó lọ fá orí wọn, kó máa fi ọwọ́ ra orí ẹ ni. Àwọn ọmọ àwòrán ère, àwòrán ẹ̀yẹ mi ò ń ṣàwòrán ère, àwòrán ẹ̀yẹ ni wọ́n máa fọwọ́ fa orí ẹ, máa fọwọ́, wọ́n máa bẹ́ẹ̀ fi ẹnu fa ọyàn ẹ, ọyàn tí ò sí ń bẹ, imaginary ọyàn, wọ́n á fẹnu fà á, gbogbo irun àyẹ́ báyìí wọ́n á fẹnu jẹ, wọ́n á máa ṣe ash ash tá máa dùn ẹ́. Ibi kóró ẹpọ̀n ẹ, wọ́n á bẹ ẹ rá, wọ́n á massage ẹpọ̀n ẹ, wọ́n á massage okó ẹ, wàá gain sanity ẹ padà. Tó bá ní stress nínú marriage, ó nídìí àwọn ọmọ yẹn. Yes, ó nídìí láti go out, láti wá àwọn tó máa bẹ, because ibẹ̀ ló máa kú sí. Tó bá ní alternative, ibẹ̀ ló máa kú sí. Ó máa develop stroke àbí hypertension, blood pressure. Ẹ jẹ́ a sọ̀rọ̀ later, mi ìbáyín wí, mo wà live.
So.
Wàá ní blood pressure àbí kò develop stroke. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ẹ kó ranù dànù. Gbogbo èèyàn ló lè mú gbó ni. Tú gbogbo ẹ lọ. Èmi ò mi ìránṣẹ́ pèèyàn o wà pé àwọn tó bá wọ́n ní Jésù gan sọ wípé ẹ wá sí ọ̀dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́, tí a dẹrù lé lórí, ìwò lé lórí, ẹ wá fún ìsinmi, àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́. Ẹ wá sí ọ̀dọ̀ mi, gbogbo ẹ̀yin tí marriage ti fẹ́ ba ìgbésí ayé yín jẹ́, tẹ́tí ní depression, gbogbo ẹ̀yin tẹ́tí tí ọpọlọ yín ti ń dàrú, ẹ wá fún ìsinmi, ẹ wá fún ọpọlọ pípé, ẹ wá fún ìtura ní ọ̀dọ̀ mi. Hello. Ẹ pa kíní, ẹ lè máa gbọ́ méjèèjì náà, please. Ẹ wá fún ìsinmi. Jésù náà ṣáà sọ bẹ́ẹ̀. Jésù náà understand wípé àjàgà èèyàn máa ń wúwo. Hello, ọkùnrin kan.
Hello, ma.
Hello, mò ń gbádùn yín. Hello, sir.
Yes, ma. Ẹ jọ̀ọ́ máa mo wà interested ní coded ní ma.
Kí ló dé tẹ̀ ń wá coded? Kí ló ṣe yín?
Ah, yes, mo máa rí lóòótọ́. But ṣé mo rí pé my marriage mi sì bá is about 12 years now. So ẹ̀kọ̀ọ̀kan kéèyàn ṣe coded lẹ́kọ̀ọ̀kan kó má pa kúrò bẹ́ẹ̀, according to nǹkan tí mo learn.
Kẹ má para yín. Kí ló dé?
So ìdí tí mo yẹ fẹ́ ṣe coded nìyẹn ma.
Kí ló dé? Ó mì pé ìyàwó yín da, kò fún yín ní wàhálà, kí lẹ wá ń wá?
Ah, èmi ò kí ń parọ́ o, àwọn lèmi máa sọ pé ìyàwó wọn dà, ìyàwó mi dà, kò fún mi problem.
Ìṣókò yín ò ṣiṣẹ́ dáadáa déédéé mọ́ ni?
But ẹ mọ̀,
Ara nǹkan tíyàn fi ń wá coded nìyẹn. Ìṣókò yín ò kì í ṣiṣẹ́ ńlé dáadáa?
òun náà ó ń ṣiṣẹ́, Okó mi ṣiṣẹ́. But ẹ mọ̀, téèyàn bá ti ń ṣọwọ́ kan pé ẹ̀ẹ̀kan dẹ̀ lòun máa ń ṣe tiẹ̀ ná. Ìyàwó mi nìyẹn o.
Báwo lẹ ṣe wá mọ̀ pé coded tẹ́ ẹ̀ ń rí yẹn ó máa ṣe méjì?
Ẹ̀ẹ̀kan ni. Ah, ó máa ṣe méjì o, àǹtí Yínká.
Kí ló dé?
Ó máa ṣe méjì.
Ọmọ ọlọ́mọ ló ṣe rán níṣẹ́ dé tòrutòru. Báwo lẹ ṣe mọ̀?
Ah, ó máa ṣe méjì mà. Ó máa ṣe méjì.
Báwo lẹ ṣe mọ̀?
Mo mọ̀ pé ẹ from ẹ sọ pé téèyàn bá ti ṣe ẹyọ kan, ẹyọ kan, ẹyọ kan láti jọ for more than 12 years, I never do anything. No, I never do anything. But mo kàn ní pé okay, let me see outside what is going on. Ọdún jẹ́ kí n pè yín nìyẹn mà.
Ok, mo ti gbọ́. Ẹ̀yin ò ní jẹ́ new reason láti ṣe coded. Ẹ jẹ́ ya lọ jókòó jẹ yín. Kẹ́ra máa fomi lò ìtẹ́ ní tí ò ń ṣe kò ń sọ no fún yín, kò ń refuse yín anytime tẹ́ bá fẹ́. Ẹ ní cause láti ṣe coded. Ìyẹn ò ń ṣe kò tẹ́ ń ṣe excuse rárá. Ẹ ló jàre.
Hello?
Yeah?
Hello?
Hello, mo ń gbádùn yín. Ẹ ní cause láti ṣe coded. Hello?
Hello, Aunty Yinka, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ jàre.
Àbí ẹ káàsán.
Ẹ káàsán, ẹ kú gbogbo ẹ̀.
Yes, ẹ kú program. Okay, New York èmi wà nípa WhatsApp group ẹ ní àwọn tó bá fẹ́ join tó wà ní New York ní diaspora.
Ṣé coded lẹ fẹ́ àbí main group?
So New York lèmi wà, mo dẹ̀ ti ṣe Group WhatsApp group bẹ́ẹ̀.
Ṣé mo ní méjì ni, ṣé coded lẹ fẹ́ àbí main group?
Okay, coded, coded.
Kí ló dé tẹ́ fi fẹ́ coded? Kí ló ṣe ìyàwó yín?
So there's a lot going on. A lot, a lot going on.
Ah! Ẹ̀yin ọkùnrin, Ọlọ́run á bá yín ṣe o. Mi ṣàṣà ní hardly lẹ máa fi rí ọkùnrin tó wà happy nínú relationship. Why tó ṣe rí bẹ́ẹ̀?
Ah, kò yé wa. There's a lot going on.
Why tó ṣe rí bẹ́ẹ̀?
So there's a lot going on.
Ẹni tó bá ní kí n má ṣe coded fún ọ kò ní jèrè ayé ẹ̀.
So, but mo ti send you message, ẹbí kì í ṣe nǹkan kan, mo dẹ̀ ti ṣe, mo ti send you message yìí.
Ṣé ti ra kinní tí mo ní kẹ́ rà?
Bẹ́ẹ̀ ni, mo ti send ẹ̀ sí WhatsApp.
Ah, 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 á dà fún yín. Ẹ̀yin gan lè ready fún coded. Á dà fún yín.
Yeah, thank you.
Mo ní mo máa ṣe pa pa tí ò sí anybody tó máa gbọ́ pínkín. Hello?
Hello?
Kí ló fẹ́? Kí lẹ fẹ́?
Hello?
Yes.
Hello?
Ẹ láti rí àwọn messages tí mò ń kà. Má ṣe o. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́ tábàárẹ̀ ẹni tó fẹ́ ẹ jọ̀ọ́ àti 6 a.m. lẹ tí ń bombard mi pẹ̀lú calls and messages. Just send me voice note. I will call you myself, because it's not about asking me to send my account that you want to send money to me. No. Ó ní requirement tó kó tó join coded. Ó ní nǹkan tí màá ní kó lọ get. Ó ní nǹkan tó máa need láti get kó tó join coded. So wow. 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 Ẹ wo ẹni tó send BP ẹ̀ sí mi. Ẹ wo. Ó ní BP òun rèé 3 weeks ago. Ṣé ti rí? Ṣé rí? 193 125. Ó ní BP òun ní kóun tó join group yẹn. Ṣé rí? Ah, ẹ rí, ń bọ̀. Ṣé rí? 193 125 ní BP ẹ̀. Ṣé rí? Ó ló ti wá ń lọlẹ̀ nísìn. Téèyàn kan bá sọ fún mi wípé relationship òkè kò ní kéèyàn ní BP, bàbá ńlá wèrè ni. Ẹ wo, 158 104. Ṣé ti rí? Ṣé ti rí BP yẹn sì? Òun ló send ẹ̀ 158 104 as at last week kó tó join group, 193 125. Obìnrin ni o, obìnrin lélẹ́yìí. Ṣé o èmi máa wá prefer kélé ikú torí ẹnu orí burúkú tẹ̀yìn ní abẹ́ ya wèrè ni. Hello, àbí nǹkan ṣe yín ni?
Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí ṣeré yẹn, mò ń block yín ni o. Ẹ lè rí mi pè mọ́ o, kì í ṣèpè o. Ah, why did you send money without telling me? Kí ló dé? Kí ló dé tẹ́ tètè sanwó bẹ́ẹ̀ yẹn?
No, èmi àti yín ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ tí mo béèrè fún account number, tẹ́ bá wo chat wa. Tẹ́ bá wo chat wa.
Okay,
So ẹ wá send account number sí mi.
Okay, ẹ wá lọ sọ́nsìn àbí?
Ẹ mo ti san, mo ti san.
Okay, mo ti rí.
New York mo wà Staten.
Mo ti rí, mo ti rí. Anyway, ẹ jẹ́ máa fi sí ìṣe àlọ. Àwa wá láti wá ṣiṣẹ́ fún humanity ni, àwa wá láti wá ṣiṣẹ́ fún yàn ni. Tẹ́yìn bá rí bíi pé wọ́n fẹ́ da lérú, ẹ lọ tún lé yín ṣe. Èmi rí pé mi ń save life ni pẹ̀lú nǹkan tí etí mi máa ń gbọ́, táwọn èèyàn dẹ̀ wá ń sọ fún mi tí mò ń rí, ah, mò ń save life ni. So èpè yín ò lè ràn mí. Gbogbo ẹ̀yin tẹ́ fi pé wọ́n da lé yín lú, ẹ lọ dílé yín mú, because tí orí èèyàn bá fẹ́ dàrú, tómi bá páyọ̀ lórí, omi lèèyàn máa fi ń ṣẹ̀rọ ẹ̀. Torí èèyàn bá fẹ́ dàrú, èèyàn nídìí okó àbóbò tó máa jẹ́ kéèyàn calm. Nǹkan burúkú ni kóbìnrin má sọ, kóbìnrin má rí ẹni sọ pé pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn. Nǹkan burúkú ni kọkùnrin máa lọ́lé káyé ẹ máa já, kẹ́mi ẹ máa gbé sókè, kó lọ ní BP, kó ní stroke. Kíní yẹn dẹ̀ máa ń tẹ̀ lára ọkùnrin gan. Nǹkan burúkú ni kọkùnrin má rí nǹkan ṣeré, kó má rẹni tó máa bá wálé pọ̀ forí ẹ̀ ṣeré. Nǹkan burúkú ni kóbìnrin má rí ẹni tó máa bá mú ọmú ẹ̀, ya itan ẹ̀ nígbà tó bá wà stressed. Nǹkan burúkú ni. Hello, hello, máa block yín ni tẹ́ bá sọ̀rọ̀ o. Mo ń gbọ́dùn yín.
Hello, my sister.
Mo ń gbádùn yín.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ kúṣẹ́.
Yeah.
Ẹ káàsán, ẹ kúṣẹ́.
Yes, sir.
Mr. Adéyẹmí.
Ẹ má máa dárúkọ, ẹ má máa dárúkọ yín.
Anyway. Oh, sorry. Sorry, sorry, sorry. This is my first time. I hope nobody is hearing that.
No, ẹ wà live o. Live lẹ wà o.
Okay, ẹ ṣé gan. Ẹ ṣé gan, ẹ ṣé. Mo kàn rí nọ́mbà yín láìpẹ́, mo á wò pé aunty for a very long time ago, jẹ́ kí n tiẹ̀ pè wọ́n kí n bá wọn sọ̀rọ̀. Ṣé rí ilé ayé yìí, ká fi ohun gbogbo lọ́nà lọ́wọ́. Ṣé ọ̀rọ̀ tí mo sọ yìí, ká fi ohun gbogbo lọ́nà lọ́wọ́. Iṣẹ́ tọ́lọ́run bá rán yín láti ṣe, ẹ̀yẹn ṣe, kẹfà àwọn alábòsí sílẹ̀, kọ́ máa ṣàbòsí wọn. Iṣẹ́ tọ́lọ́run bá gbé fún yín tẹ́yìn ṣe láti jẹ́ kí ọkùnrin kálukú máa balẹ̀. Eléyìí ò níyàwó ni. Ìrànlọ́wọ́ tẹ̀yin bá mọ̀ pé lè ṣe, ẹ ṣe fún oníkálukú. Ọ̀rọ̀ ìṣítí tẹ́ bá mọ̀ pé lè ṣe fún oníkálukú, ẹ ṣe fún wọn. Ilé ayé yìí, ara àwọn míì kò tọrọ, ara àwọn míì ò dẹ̀ kò tọrọ. Ọ̀rọ̀ tí mo sọ yìí, nǹkan tí èmi máa sọ jù báyìí lọ. Bọ́ lẹ́yìn program, èmi fẹ́ pè yín personally. Ṣé mo lè pè yín sórí nọ́mbà yìí náà?
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó tó 2 hours. Mo ṣe dáná tán, bí mo ṣe dáná tán, mo wá ṣe ṣó, mo dẹ̀ ń padà lọ jẹun, sì máa sùn torí mo láti múra fún iṣẹ́ ọ̀la. Ẹ jẹ́ kó tó 2 hours kẹ́ tó pè mí.
Okay, màá pè yín bí 2 hours.
All right. Yeah.
So we are talking Bí 4 o'clock yẹn.
about 4, 5 o'clock. 5 o'clock.
4, 5. Okay, ẹ ṣé lọ. Ẹ ṣé. All right. Ẹ ṣé.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe coded takọtabo, voice note ní kẹ́ send mi, not from Nigeria. Criteria, requirement yẹn ṣì remain, ó ní láti ní visa àbí nǹkan tó lè fi ṣe visa lọ́wọ́ kó tó pè mí àbí kó tó sanwó. Hello.
Hello, àǹtí Yinka, ẹ káàsán máa o.
Ẹ káàsán, ẹ káàsán.
Ẹ̀sùn àṣẹ dáadáa lẹ́wà máa o.
Adúpẹ́.
Bàbá Nkọ́lé ló ń pè yín láti Leeds o.
Àní kẹyẹ sọ̀rọ̀, kẹyẹ dárúkọ yín.
Ok, àì má bínú máa. Wọ́n ní mi máa ìdò tẹ bá rẹ̀ ń tẹ́lẹ̀ máa Leeds tó bá jẹ́ sisi o, tó bá dẹ̀ jẹ́ kínní.
Ok, mo ti gbọ́.
Mo rí post yín láàárọ̀ yìí ni wa. Mo send ní WhatsApp message gan.
Ok, ẹ jẹ́ kó di after my show.
Má?
Ẹ jẹ́ kó di after my show.
Ọ̀ àmì ìmọ̀ pẹ̀ ń ṣe ṣó lọ́wọ́, ẹ má bínú, ẹ má bínú.
So ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ àríra later. Arádùúgbò kì í dọ́là, mo sì lè padà wá lálẹ́ yìí. But ẹni tó bá fẹ́ join group nísìnyí, you have to state bóyá coded ló fẹ́ àbí ordinary group, torí àwọn tó kàn wà nínú group mi tó yẹ pé coded náà fẹ́, mo máa yọ wọ́n kúrò nínú group yẹn. Tí bá ti create coded nsìn, máa fi wọ́n sínú coded group, máa fi group the other one yẹn máa wà, coded náà máa wà. Coded, èèyàn lè wà nínú coded relationship kó last, kó jẹ́ pé coded relationship yẹn ló máa keep sanity ẹ̀, tó tẹ̀ máa jẹ́ kí ilé ẹ̀ dúró. That's one thing you don't understand. Lọ́kùnrin tó jẹ́ pé coded relationship yẹn ló máa calm ẹ̀, tí ò fi ní tó fi máa lè jẹ́ kí ìyàwó ilé ló máa lè gba gbogbo rubbish tí ìyàwó ilé ń ṣe, tó máa lè gbà mọ́ra, tákọ̀ wò pé "I just have little time to spend at home. After maybe in the morning I'm going out of the house and I'll come back later." So ó coded yẹn, nígbà míì tí ọkùnrin bá ní, ó máa keep inú ilé, kò ní jẹ́ kí wàhálà máa ṣẹlẹ̀ nínú ilé, torí ọkùnrin yẹn máa wò pé akọ̀dá akọ̀ pátì ni. The only thing, tóbìnrin yẹn bá jẹ́ obìnrin tẹ́pọ̀ máa ń fòbò pamọ́, ọkùnrin yẹn lè pa òbò ẹ̀, òbò ìyàwó yẹn ti forever. But coded ńgbà míì, ó máa ń jẹ́ kí ìyàwó tó wà nílé tó jẹ́ wèrè kó máa get away with wèrè ẹ̀, kó dẹ̀ wà nínú ilé, kọkùnrin má ta sí, kó má nà, kó má ṣe nǹkan kan fún, kó dẹ̀ wà nínú ilé, kò ní filẹ̀. Èyí tó dẹ̀ jẹ́ coded ń ta, òun ló máa rí ayọ̀ ọkùnrin, òun ló máa mú inú ọkùnrin dùn, òun ló máa fi ọkùnrin lọ́kàn balẹ̀. Wọ́n dẹ̀ lè wà bẹ́ẹ̀ for years, torí ọ̀pọ̀lọpọ̀ yín, kì í ṣe pé coded míì pé tó bá ti dó wọn lẹ́nìkan fi wọ́n lẹ̀. Coded ńgbà míì ó máa ń jẹ́ kí ilé wà intact, tẹ́ bá mọ̀, because ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì á ti gúnyàwó ẹ̀ pa pẹ̀lú wà táwọn obìnrin míì máa ń wò. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì á ti máṣọ ẹ̀, á ti kó kúrò nílé. Bẹ́ẹ̀ coded míì tó ń fẹ́ another coded, coded yẹn kò níbi tó fẹ́ lọ, ìwọ náà níbi tó fẹ́ lọ, ẹjọ́ máa manage ẹ̀ ìsọ̀tà, méjèèjì ò ní dàrú ni, méjèèjì ò ní dàrú. Àwọn ọkùnrin míì, ayé wọn ti bàjẹ́ sínú ilé, wọn ò lọ́nà àbáyọ. Ẹ wá ní kó wá bá mi kí wọ́n máa wò wọ́n. Kò ní lè ṣẹlẹ̀. Ẹ jẹ́ máa fi sí ìṣe àlọ́. Shabarikolo.com ṣì wà ńbẹ̀, group náà ṣì wà ńbẹ̀, kódẹ̀ ṣì wà ńbẹ̀. Ilẹ̀ Danabit Homes and Properties, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ rà, ẹ sì kàn sí mi lórí +44 7404851234. Mo sì ní lubricant fún ẹ̀yin tẹ́ bá ti get coded tó bò yín ti di tó ti pẹ́ tẹ́ ti dóko, ẹ nídìí lubricant, ẹ pè mí fún lubricant. Hello.
Yeah, sorry.
Èmi ò fẹ́ rú àwọn ohun báyìí o. Ẹ má ṣe àsán fún èmi o. Ẹ sọ̀rọ̀ bí ẹni, torí bí ẹ ṣe ń sọ̀rọ̀ yìí ló máa jẹ́ kí n mọ̀ bóyá ẹ mọ̀bódó àbẹ́ mọ̀bódó. Ẹ sọ̀rọ̀ gidi, kọ́rọ̀ dáṣáká lẹ́nu yín. Èmi ò fẹ́ rú àwọn ọ̀rọ̀ báyìí.
Aunty, ó ga ọ, ẹ fọ́ ní gan. Ṣé orí live program lẹ́wà?
Bẹ́ẹ̀ ni.
Okay, call you later then.
Alright then. So ẹni tó bá sì fẹ́ lubricant, mo sì ní ẹ rí pé mi sábà polówó ẹ̀ tó dá àwọn èèyàn ti mọ̀. Mo sì ní ẹ sì lè pè mí fún ẹni tí òbú ẹ bá ti dí bíi tàdán, tó jàjà rí ẹni kó má lọ, tó bú ẹ bá ti pẹ́ kó tó dókó, tọkùnrin bá fẹ́ meet ẹ, tó wá mú gbogbo kó tó fẹ́ rí bọ́, tó tọ̀ọ̀chì ẹ tọ̀ọ̀chì ẹ tí ara ẹ ò ṣomi, ó jẹ́ ya fún ní lubricant, kó ní pé kó lò ó fún ẹ. Otherwise kó má lọ put ẹ ọ́ nígbà tí gbogbo orí okó ẹ bá ti bó. Ó dàbọ̀, àríra láyọ̀.